Million naira. Ibo ló ti fẹ́ kí n ríru owó yẹn? No, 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 you listen to me. What do you think this is? No, no, wá, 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 jẹ́ kí n kàn yí ẹ, jẹ́ kí n là yí ẹ ń sìn. Cut the crap right now because I'm done with your game.
20 minutes ni mo fún ẹ, and this is just a minute to the deadline. Ká sọ wípé o show up ni. Ah! Ọlọ́run ló mọ̀ nǹkan tí ò bá tẹ̀yìn ẹ̀ jáde.
Táàbà yanjú eléyìí sí báwo la fẹ́ ṣe mí.
No mistake this time, okay?
Kí ló ṣẹlẹ̀? Kí ló jẹ? Kí ló mú? Ta ló wà lé?
Nǹkan tí mò ń bí ẹni kò dá mi lóhùn. Níbo ni Raymond wà? You killed Raymond. Èèyàn kan ṣoṣo tó kù fún mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀?
Ṣé wà ló ń wù yìí?
Ìwà wo?
Ìwà wèrè ló wù yìí náà.
Ṣé mo ti fi í lẹ̀?
Kí ló fi wọ́n lẹ̀? Kí ló ń bá mi sọ?
Kí ló tún fẹ́?
Kí ló ń bá mi sọ? Orí kìíní lódò, o bẹ́ẹ̀ ni. Ṣé omi ló bu yóò ní? Mi ò láìkí gbogbo orú ọwọ́ yẹn o.
Ó sọ fún mi pé nígbà tẹ́ ẹ pa tán, ẹ gbé òkú ẹ̀, ẹ lọ jù dànù. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, àwọn ọlọ́pàá ti arrest ẹ. Nítorí o máa ṣẹ̀wọ̀n. You will spend the rest of your life in jail.
Bí mo ṣe ń lọ yìí, kóòtù kò bá fún mi o.
Àmín.
Kábùrù má ṣẹlẹ̀ o.
Àmín.
Owó ni mo fẹ́ lọ pa kí n má pààyàn o.
Àmín ya Allah.
Tí n bá máa délé mi ò gbọ́dọ̀ bàjá o.
Àmín kò
Ọlá Fatia. Bisimilahi Rahman rahim.
Alhamdulillahi rabbil alamin.
Ah ah, Ramatu. Fatia lanke. Ó mú un níbẹ̀rẹ̀, ó dẹ̀ sáré ṣe wàhálà dọ́ọ̀lì àmì. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yá dákẹ́ kó jáka. Bisimilahi Rahman rahim.
Wọ́n ní ó dákẹ́.
Alhamdulillahi rabbil alamin arrahman rahim. Maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Àmín.
Ó máa padà sílé kéwú o. Ó yá, wọlé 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 wọlé.
Ta ni? Ta ló ní tòun tó fowó tọ̀?
Ìyá rẹ̀ ni kò fowó tọ́. Sọ́ọ́rí pé lórí ibú ni ọ̀pọ̀ ọba ilé gbẹ́sẹ̀ ń bẹ̀ ọgbẹ́sẹ̀ lọ́rùn.
Lọ́sẹ̀.
Òkúnu. Aláyé bàjẹ́. Ọ̀fẹ́ sọ mí dòní o. Sọ́ọ́rí páyé rẹ ti bàjẹ́. Kí n mọ́ pariwo. Ọjẹ́ mi lówó wá sá lọ. Ọjẹ́ gbèsè aṣọ. Ó sì lóun sì wẹ̀yìn wò mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, òní ní ìgbowó mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ má pariwo.
Ẹ ẹ ẹ sẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ta ni kí ló ṣẹlẹ̀? Ìyáálé rẹ̀ ni mò ń ṣe.
Ẹ mọ̀ kú jẹ́ mẹ́ta. Sàlámà lẹ́kùn. Wọ́n wo wo rẹ̀. Ẹ ṣé ìsìnkú ẹ̀ mọ lórí ibú ọmọ yìí? Torí aláyé bàjẹ́ lọmọ eléyìí o.
Ìyá Sẹ̀bílì, ẹ jẹ́ ká ríra ń ta.
Àbí ìyàwó ọkọ mi ni. Ọfẹ́ sori.
Níbo nìyẹn?
Wọ́n ò rí ọ̀tọ́ bá dàbí.
Ọlọ́ọ̀sẹ̀.
Kílẹ̀ pé. Mo dára. Ṣé ẹ lórí ibú ọmọ tá ìwọ yìí? Ń jalè. Ìyàwó. Bó ṣe wà yìí 3.7 ló jẹ mí.
Lákùlì jẹ láìlú.
Owó aṣọ tó gbà láwọn tí ọ̀sán. Rámọ́ mo sì ti ń wó lórí burúkú ara rẹ̀ káàkiri.
Kò tó yẹn.
Ẹnìkan lọ́ta ayé rẹ̀ ó bàjẹ́.
Ìyá sọ.
Rámọ́, ń gbọ́, wọ́n ló mọ́ ń yá sọ, sóòótọ́ ni.
Irọ́ ni. Ẹ wo, ẹ jẹ́ kí n pàlájì, ẹ jẹ́ n pọkọ mi. Ẹ jẹ́ ìyá Sẹ̀bílì.
Ọ̀yá, ọ̀yá, láàdú rẹ̀ kò wé máa sí. Tó máa sì. Sí ìjọ lọ́kì o. Ọ̀yá sí kejì sí kejì tó gbàgbó tó rẹ̀ burú.
Ẹ jẹ́ ń da pé ń da kọ́wọ́ yẹn.
Fọwọ́dọ́rù rẹ̀, àtẹ tó kéré, àtẹ tó fúyẹ́, àtẹ tó wúwo, òtí ẹ̀kọ́ nǹkan tó wọ wá ná. Èmi ní ìbọn kó gbogbo pàǹdà rẹ̀ tí ìbọn kó síta ni. Ní ọwọ́ yìí, ìbọn dẹrù rẹ papọ̀. Ọ̀yá, ẹ̀rí padà.
Rámọ́.
Ẹ jẹ́ mẹ́yìn mi o. Rámọ́. Ẹ̀hún náà ni mo ti yọ. Bọ̀ ẹ jẹ́ kí n bá Lájí sọ̀rọ̀, ẹ yá mi fóònù yín, ẹ jẹ́ kí n bá Lájí sọ̀rọ̀, ẹ jẹ́ n bá Lájí sọ̀rọ̀, ẹ jẹ́ n bá Lájí sọ̀rọ̀, ẹ jẹ́ n bá Lájí sọ̀rọ̀.
Bálájí.
Kí ló ń ṣe ẹ́ tó wá yan irọ́ láàyò? Ee, ó mà ṣe, ó mà ṣe o. Ó mà ṣe.
Salamu alaikum alájà.
Walaikum salam Alhaji.
La ilaha illallahu. La ilaha illallahu. Ha! Eba. Ah, wúlẹ̀ wá ń kẹ́rù lọ.
Tòsí ń bíbá iná ni.
Àdúgbò ilẹ̀ ń gbé.
Kò jìnnà.
Subhanallahi. Àti sálábà pàdé yín látọjọ́ iná. Ah, wallahi, wallahi, wallahi. Ah, ah, bá kódà ẹ jẹ̀mílà, ẹ jẹ̀mílà dáadáa. Kódà báwọn afáwọn bá parí ọ̀rọ̀ yín wọ́n ní kún jẹ́mílà dàlálà ojú dá Kódà Ọlọ́run dá yín pé, Ọlọ́run dá yín pé.
Alhamdulillah.
Èyàn gbọ́dọ̀ rí kó wá lóun mójú lọ pé òun kọ̀ déédéé fi yín lẹ̀ ń lọ báwọn náà. Ṣé èmi àti yín lè mọra yín jù báyìí lọ?
Tó bá jẹ́ bí Allah ṣe fẹ́ nìyẹn.
Àgbà nọ́mbà yín nù. Ẹ̀sùn mi kẹ́ wá pè bá.
Alájà, Aliaja, Alájà olójú àrédè, Jẹ́nsí alájà, irọ́ ló fi ń ṣe ládàá, tó fi ń lọ àyà, kò sì mọ àlùfáàtìá, kò mọ àlè, kò mọ bá, kò mọ ta, débi tí ó mọ̀ sá, kò mọ àlè, kò mọ bá, kò mọ ta, débi tí ó mọ̀ sá. Ọdọọdún ló ń re Mẹ́kà, oṣooṣù ló ń re Hajj, gbogbo ìgbà ló ń san pàṣítánì, ọ̀sẹ̀ọ̀sẹ̀ ló ń re umura. Àwẹ̀ o, ọ̀rọ̀ rẹ̀ fa mójútó, dùgbẹ́dùgbẹ́ tó mi lókè yìí tó bá jábọ́, ìwọ nìkan ló máa mójútó. Ohun ọwọ́ tó ti fi gọ̀ǹgọ̀ fà á, ó dìyàwó aláàjì tipátipá. Fake am to make am, ìyàwó aláàjì.
Salam alaikum.
Wa alaikum salam. Tọ́, Hajiya Rahma, ibi kékeré tọ́lọ́run jogún fún wa náà ni.
Alhaji, ibi yìí ò kéré rárá o.
Ah, kódà wallahi, kékeré ni nínú oore tọ́lọ́run fẹ́ ṣe. Tọ́ ẹ mọ̀ bọ̀ wá.
Wow.
Ẹ wá jókòó. Tọ́, Alájà.
Alhaji.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lé ní pé ìfẹ́ tí mo ní sí yín kódà kì í ṣe tẹ̀tàn rárá. Wallahi. Láti ìgbà tí mo tún ti wá fojú kàn yín, ṣe ìfẹ́ yẹn tí wọ́n ti ń peléke sí, ṣe ní gbilẹ̀ lọ́kàn mi sí kódà. Kókó ibẹ̀ wá ni pé ń gbé yín séjìká. Ọlọ́run má jẹ́ kí èèyàn ṣàgbà kan. Èmi má gbé yín séjìká bá ń bá lọ yán èjìká lẹ̀ báyìí, ó má di pé ẹ tún rí bọ́, ń sì fẹ́ bẹ́ẹ̀.
Ah, mi ò ní rí bọ́.
Alhamdulillah.
Ẹ ṣé gan ni Alhaji.
Naam.
Ṣé rí, èmi náà nífẹ̀ẹ́ yín gidi gan ni o.
Tọ́.
Ah, kódà tí bá ní kí n máa ṣàkàwé bí mo ṣe nífẹ̀ẹ́ yín tó, 50 years lẹ́ni mi ò tí ì sọ tán.
Allah, Allahu akbar, Allahu akbar kabira walhamdulillahi kathira wa subhanallahi bukratan wa asila. Tó bá ní.
Bẹ́ẹ̀ ni, jù bẹ́ẹ̀ lọ.
Allah, adúpẹ́, adúpẹ́. Ayé ọpẹ́ yọnu, ayé ọpẹ́ yọnu.
Alhamdulillah. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ kíní kan wà ní ló lè jẹ́ kí fífẹ́ mi àti yín kó mọ̀ bọ̀ sí.
Ah, Alhaji, kí ni nǹkan náà?
Naam.
Èmi ò fẹ́ jẹ́ ká fi ṣùgbọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ èmi àti yín o. Ẹ má jẹ́ ká gba ṣùgbọ́n láyè rárá rárá ni.
Tọ́, Hajiya Rahma, ń tẹ́ ẹ̀ bá kọ́kọ́ bi mí ni pé kí ni nǹkan ọ̀hún?
Ah ah. Ah, ó dáa, ẹ má bínú Alhaji.
Tọ́, aha, Alhamdulillah.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sá?
Ẹsẹ̀ débẹ̀ nù. Humu mi, ìyẹn jẹ́ Humu Abdullahi, ìyẹn ìyá tó bí mi lọ́mọ.
Mm. Eh.
Tọ́, tí mo máa ń pè ní ayé mi. Kódà, àwọn náà ni a lè pè ní aṣọ́bodè ayé mi. Ní táwọn olóyìnbó máa ń pè ní gatekeeper.
Mm.
Gatekeeper sì ni wọ́n lóòótọ́.
Ìyẹn náà dáa. Mm.
Torí pé kò sí banet kankan ní tí ń ṣe obìnrin tí mo máa pàdé, tí mo lè rò pé mo fẹ́ fẹ́ tí n ní mú dọ́dọ̀ ìyá mi.
Bẹ́ẹ̀ni. Ah, bó ṣe yẹ kó rí nìyẹn.
Bí ìyá mi ò bá sì ti fọwọ́ sí, kò sọ́nà ńbẹ̀.
Eh.
Aha! Tọ́, ó tún wá ṣe débi pé ní gbogbo bànẹ́ẹ̀tì tí mo ti pàdé, tí mo ti mú dọ́dọ̀ ìyá mi, ìyá mi jẹ́ ẹni tí wọ́n ń béèrè ìbéèrè púpọ̀. Wọ́n máa ń ṣe interview rẹpẹtẹ fáwọn obìnrin.
Eh. Mm.
Bẹ́ẹ̀ ni. Ẹ wá rí gbogbo obìnrin tí mo ti wá mú déwájú Aláàjà, Allah Akbar. Ìṣọwọ́ tí ọ̀pọ̀ nínú wọn máa fi ń dáhùn ìbéèrè tí ìyá mi bá bi wọ́n àti ìṣesí wọn kò jẹ́ kí ìyá mi fọwọ́ sí kankan nínú wọn.
Mm. Ah.
Wallahi.
Eh.
Bẹ́ẹ̀ ni, wallahi. Àbẹ́rù tí ń bà yín.
Alhaji, ẹ̀rù bà mí.
Tọ́, tọ́, Alhamdulillah.
Ẹ̀rù bà mí. Ẹ̀rù bà mí.
No.
Ẹ má bínú Alhaji.
No.
A tó bí obìnrin mélòó tẹ́ ti mú lọ sọ́dọ̀ alájà?
Ẹ má jà lọ bẹ̀rù, ẹ má jà lọ bẹ̀rù, tí yín ni kẹjá mójútó, ẹ má jà lọ bẹ̀rù.
Ó dáa, ṣe rí nǹkan tó dá mi lójú ni pé tẹ́ bá mú mi lọ sọ́dọ̀ alájà, wọ́n máa nífẹ̀ẹ́ mi. Kódà wọ́n máa nífẹ̀ẹ́ mi dákú, wọ́n máa gbà mí tọwọ́ tẹsẹ̀, wọ́n máa gbà mí tán yányán ni.
Ẹyọ dákúkú mẹ́, ẹyọ dákúkú mẹ́, nítorí tálájà bá tún nífẹ̀ẹ́ yín, wọ́n wá nífẹ̀ẹ́ yín tẹ́ tún dákú mọ́ wọn lọ́wọ́, ibo ni kan tarí ìyá mi sí? Ẹ jẹ́ kán nífẹ̀ẹ́ yín tán.
Mi lè dákú mọ́ wọn lọ́wọ́ Aláàjì, expression lásán ni.
Àtọ̀ expression.
Bẹ́ẹ̀ ni, expression. Alájà ò ní reason láti má nífẹ̀ẹ́ mi. Ẹ wò mí látòkè délẹ̀, obìnrin ni mí, mo pé lọ́lá, mo níwà, mo lẹ́wà, mo tún wá mẹ̀sìn.
Allah,
Mo pé lọ́mọbìnrin.
Alhamdulillahi
Rabbil alamin. Hello arábìnrin, ṣé o wá fẹ́ ọmọ mi ni àbó wá bá wa ná owó wa? Rárá mà o, mi wá bá yín ná owó yín, mo nífẹ̀ẹ́ ọmọ yín dénúdénú ni. Àti wípé alájà, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wo èmi Rámà báyìí, èmi náà mo fàdá ni, mo dẹ̀ tún fà lẹ́sẹ̀. Kódà mi ì fẹ́ ṣe àṣejù ni, mo gbé sórí pàápàá. Òwe Yorùbá ni mo tẹ̀lé tó máa ń sọ pé ohun tá a bá fi pamọ́ òun ló ń níyì. Ó dáa. Irú ọmọbìnrin wo nìwọ o? Ṣé àwọn tó máa ń bá ọkọ plan ni àbí ọkàn wá bọ́kọ ná owó? Rárá alájà, èmi máa ń bọ́kọ plan ni, mo máa ń bọ́kọ plan future ni. Èmi tó jẹ́ pé tí n bá ti wọnú ilé ọmọ yín báyìí, ipò tó wà tẹ́lẹ̀ kan ló máa wà tá a bá tún fi máa rí ọdún tó ń bọ̀, nítorí ó máa ti ga sí nínú owó àti nínú ọlá, ó máa máa ga ni, ọlá ò lè wálẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni. Ẹ wo, gbèsè ti sún mi jàre. Wọ́n gbogbo wàhálà yìí ti pọ̀ jù. A kàn ń ṣe rìhásà ṣe rìhásà látẹ̀kùn. Wọ́n bá tẹ́wọ́ gbà mí, àwọn náà mọ̀ ọ́, ẹlòmíà tẹ́wọ́ gbà mí bò mí, kò jẹ́ dandan. Kí ló dé? Tó bá fẹ́ mi, má dẹ̀ fẹ́ yàn mí. Wo, mi lè wá kú o.
Tó fi lọ àyà kò sì mọ àlùfàtà. Kò mọ àlù, kò mọ bá, kò mọ ta, débi tí ó mọ̀ sá. Kò mọ àlù, kò mọ bá, kò mọ ta, débi tí ó mọ̀ sá.
Alhamdulillah. Hajiya Rahma.
Naam, Alhaji Sheikh Abdullahi Ọlọ́run gbẹ̀bẹ̀.
Àpètàn iná ni.
Bó ṣe yẹ kí n máa pè tán nìyẹn, nítorí ẹni ńlá ni.
Allah, alhamdulillah, àdúpẹ́. Tọ́ ká máa fọ̀rọ̀ lè sọ̀rọ̀, ibi àwíládé yìí, ilé ìyá mi rè, Alhaja Afusat, ìyá ẹni ńlá, ìyá tó gbọ̀ngbọ́n, ìyá tó ṣe dáadáa. A wà wọlé lọ báyìí, ẹ má bẹ̀rù, ẹ sì má fòyà.
Ó ti gbọ́.
Ẹ sì bó ṣe jẹ́ kẹ́ sí.
Mi ì bẹ̀rù.
Ọlọ́run ó bá ètò kù.
Inú mi dùn láti wà níbí báyìí.
Ẹ má bọ̀ wá.
Inú mi dùn láti wà.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah.
Alhamdulillah.
Ẹ má bọ̀ wá. Ìyá ẹni ńlá.
Ọkọ màmá ẹ̀.
Ìyá ẹni ńlá. Ẹ pẹ̀lẹ́ màmá. Assalamu alaikum.
Wa alaikum salam. Rahmatullahi barakatuh.
Ẹ rẹ wá. Ìyá ẹni ńlá tọ̀, ìyàwó yín tí mo ti ń ròyìn fún yín látọjọ́ yìí náà, Hajiya Rahma orin.
Alájà ni.
Bẹ́ẹ̀ni, wallahi, alájà.
Ẹ ká sọ Alhaja.
Ṣé dáadáa ni?
Dáadáa ni ma.
Black and beauty.
Wallahi.
Alájà tún ni.
Wallahi. Wallahi.
Ó mójú lọ sọ́jà.
Allah.
Ó mú un tó da wálé.
Wallahi.
Àwọn tí ẹ jẹ́rìí ẹ̀mí ìnáwó.
Aba, ó kú oúnjẹ kan bí
Àbá tó já ni. Tó mọ tó ń ṣe.
Alhamdulillah, alhamdulillah. So, Alhaja Rahma, ìyá mi rè, aṣọ bòdì mi rè, ẹbí mo tí wọ́n sọ gatekeeper mi ló dúró. Wallahi, Alhaja Afusat Yekini, àdúrà mi gbà, ìyá àdínní general.
Kò pé méjì báwọn.
Kò pé méjì o.
Wàláì, wàláì, wàláì.
Èmi kan ṣoṣo yìí náà ni kò dẹ̀ pé méjì.
Ìyá albarka, ìyá albarka,
Inú mi dùn láti rí yín wá.
Ó jàre.
ọmọ yìí nù. Allah.
Yes, ma.
Alhamdulillah.
Ẹ̀tọ́ yẹn wọ́n mọ́.
Wàláì, afa.
Naam.
Ájì àfa.
Alhamdulillah.
Tíjà bá wà ńbẹ̀, ẹ jẹ́ ká kó sẹ́gbẹ̀ẹ́ kan.
Ká parí rẹ̀.
Ó rẹwà lọmọbìnrin, ó
Ẹ ṣé,
Alhamdulillah.
yẹnu ilé.
ẹ ṣé gan ni Alhaja.
Kéèyàn ọmọbìnrin wà nínú ilé, kéèyàn máa wò, ó máa wò wípé ìyàwó ọmọ mi rè.
Alhamdulillah.
Ó
Alhamdulillah.
Assalamu alaikum
yẹ mẹ́.
Wa alaikum
warahmatullahi wabarakatuh.
Aleykum salaam.
assalam. Ah, Munira, barakallah.
Assalamu alaikum.
Barakallah. Barakallah. Bóni.
Ẹ káàsán ma.
Ọmọ albarka. Munira nù. Àbúrò mi nù.
Wo ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni o.
Ah, ah, wow, she's so pretty. Assalamu alaikum.
Walaikum salam.
So Muslim ni wọ́n. Wow.
Wallahi.
Kódà alájà ní pàápàá.
Ah, mo ti rí bẹ́ẹ̀ wọ́n mi.
Alhamdulillah. Alhamdulillah.
Mashallah, I'm so happy to meet you.
Inú èmi náà dùn láti rí yín.
Tọ́.
Ẹ wo inú tèmi gan dùn ṣẹ́rẹ́ mi àti nínú ilé yìí. Bestie.
Ó parí.
Bẹ́ẹ̀ ni o, àbí kẹ́ múra yín ní kẹ́ ṣọ̀kan. Wallahi.
Nínú ilé tí wàá ṣe rí nìyẹn.
Wallahi. Wallahi.
Ṣó ti yé ẹ?
Yes, ma.
Nínú ilé wa ṣe rí nìyẹn.
Ìfẹ́ ni.
Mm.
Bó ṣe wà yẹn, òun ni olú ọmọ nínú ilé lọ́wọ́ ẹ̀.
Ihe.
Ẹ̀gbọ́n ẹ̀ wọ́n ṣe jìjọ múra wọn ni.
Wallahi.
Sórí àpọ́nlé tó wá ń fún ẹ̀gbọ́n ẹ̀, òun náà ni kò máa bá mi fóun náà.
Bó ti jẹ́ nù.
Yes, ma.
Bó ti jẹ́ nù.
Àárín kékeré ìyá ọkọ o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ma.
Ẹ àwa ti gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀ lórí àrípọ̀mọ̀ dáadáa ni ẹ́.
Bẹ́ẹ̀ni ma. Ẹ ṣé gan ni Alhaja.
Alhamdulillah.
Yes, ma.
Alhamdulillah. Alhamdulillah.
Mẹ́kẹ̀ ṣé tọdún yìí ni àbí tọdún tó kọjá?
Ah, Alhaja, alálọ̀ tún lọ ní tọ̀dọ̀ mi o.
Allah.
Hajj mi máa ti tó bí 15 times tí n bá ní kí n kà á.
Allah Akbar.
Umrah mi lè kà á. Mo ti lose count torí mo ti lọ dáadáa.
Allah. Allah.
O lè ka ìmúra ẹ̀ mọ́.
Mi lè ka umrah.
Wallahi. Ah, alájà. Ẹ ṣàlàyé eléyìí fún mi rárá.
Eh, Alhaja, a sọ̀rọ̀ lọ́bẹ̀ ni.
Tọ́
Ẹ mọ̀ pé gbogbo àwọn kìnìyẹn kò jọ èmi lójúmọ́.
kò tí ẹ jọ ẹ̀ ní tó ti mọ́ra bí ìgbà èèyàn ń lo Òṣòdì ní lọ́dọ̀ tèmi.
Ó ti mọ́ mi lára. Bẹ́ẹ̀ ni.
Allah.
So tá a bá sọ̀rọ̀ lọ́bẹ̀, mi ní bẹ́ẹ̀ ni.
Kò sí pé kí ni ya salli jalali wal ikram.
Anyway, dádì àti mọ́mì nǹkan ṣe dáadáa náà ṣáà wà.
Ah! Àwọn èèyàn ńlá nìyẹn. Dáadáa ni wọ́n wà, dáadáa ni wọ́n wà.
Allah.
Ṣé rí mọ́mì mi àti dáàdì mi? Èèyàn dáadáa ni wọ́n tó máa ń pọ́n wọn lé gan ní community wa. Alhaji àti Alhaja Daramoye ni àwọn méjèèjì.
Naam.
Bẹ́ẹ̀ ni, international banker ní dáàdì mi. Philanthropist ni mọ́mì mi. Ṣé wá rí first born wa, footballer làwọn. Wọ́n máa ń play ball pẹ̀lú àwọn Real Madrid. Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ popular o.
Ẹ̀hẹ́.
Kódà tí n bá fún yín lórúkọ wọn, ẹ máa rí wọn ní Google.
Ya salli jalali wal ikram.
Ẹ wo ìyàwó mi, nǹkan tí mo ti ẹ̀ ń béèrè kọ́ yẹn, gbogbo wọn yẹn kọ́. Mo kàn ń béèrè pé ṣàlàáfíà ni dádì àti mọ́mì wà, ohun tí fẹ́ mọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mọ́mì béèrè ni pé ṣé àlàáfíà ni dádì àti mọ́mì wà.
Now, now.
Ah, ẹ má bínú, ẹ má bínú Alhaja. Ẹ mọ̀ pé ẹ̀yin àgbà náà lè máa ń sọ pé àrínimọ́ni ni àkínimọ́ni. Òun ni mo ṣe ní kí n ṣàlàyé fún yín dáadáa.
Wo ẹ wo torí Ọlọ́run àtànámì ẹ jẹ́ ká pa gbogbo iyún tì. Munira, ẹ bọ́ sí kíṣìn. Ẹ púpọ̀, ẹ púpọ̀, ẹ púpọ̀.
Ẹ wo.
Ó yá.
Wo ẹ̀gbọ́n mi, kitchen kitchen. Ah, mo lè ṣáà ti gbọ́ yẹ, àlọ́ tún lọ ní àjì fún wọn. Wọn kì í kan náà tún lọ ní 15 times. Ẹ̀kan lèmi lọ, ẹ̀kan iná ni, ẹ̀kan iná ni.
Ó dà, mo ti stamp tiẹ̀ báwọn. Ìwọ náà bẹ̀rẹ̀ sí lọ lọ́dọọdún.
Ó ti parí.
A lè jọ máa lọ gan ìyá ọkọ mi.
Bestie. Ẹ fi jọ mọ́mì yín philanthropist. Ẹ ẹ̀gbọ́n mi, èmi gan lè lọ pàdé football.
Ẹ o ti parí. Ìwọ náà yà pàdé ẹni tí wọ́n gbá bọ́ọ̀lù.
Àbí o.
Tó lọ wá ṣe kó lọ jẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yóò tún lọ pàdé.
Ó ti wọ̀
Allah akbar, Allah akbar, alhamdulillah. Tó alájà.
Alhaji.
A bá ti ń lọ, gẹ́lẹ́ tá a bá ti bọ́ sínú mọ́tò torí Ọlọ́run àtànábì ọ̀rọ̀ wà.
Ọ̀rọ̀ wà.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ bá yín sọ̀rọ̀. Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Okay.
Gbogbo ohun tí n bá dẹ̀ ti bí yín pátá porogodo torí Ọlọ́run àtànábì ẹ nà tán, ẹ jáde tán fún mi. Mi ì fẹ́ kẹ́ máa bá mi lójijì, òjijì lẹ́kọlù mi ń bí. Ó sì ń torí Ọlọ́run. Bàbá dé ní mọ́tò. Ẹ pẹ̀lẹ́ màmá.
ó jàre ọkọ mi.
Ah, kò lọ.
Kò mọ Ali, kò mọ bá, kò mọ ta, débi tí yóò mọ̀ sá. Ọdọọdún ló ń re Mẹ́kà, oṣooṣù ló ń re Hajj. Gbogbo ìgbà ló ń san pàṣítánì, ọ̀sẹ̀ọ̀sẹ̀ ló ń re umura. Àwẹ̀ o, ọ̀rọ̀ rẹ̀ fàmójútó, dùgbẹ̀dùgbẹ̀ tó mi lókè yìí tó
Kí ló dé, ṣé kò sí?
Aláàjì, ẹ̀dẹ̀ dákun, ẹ dákun. Ibo ti tójọ́ mẹ́ta ní ìsìn tí ń bẹ̀ yín pé kẹ́ foríjì Alájà Rọ̀kìbá. Ọmọdé ò lè mẹ́kọ́ jẹ́ kó má rà lọ́wọ́. Ẹ dákun, ẹ bá ń foríjì. Àná òde òní ni òun àtẹ̀gbọ́n bàbá rẹ̀ tún dé bí báyìí. Wọ́n dúró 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 títí wọn ò bá yín. Nígbà tó ṣe bí ilẹ̀ fẹ́ máa ṣú lọ́sẹ̀ dìde lọ́lọ́. Ẹ dákun ẹ.
Mi ò ní dáríjì. Ẹ̀gbọ́n bàbá ẹ pè mí bọ̀bọ̀ yìí náà ni. Kíde níbi tí mo bá yé mi dé yìí. Ládùúró owó tí mo ní, ládùúró orúkọ tí mo ní. Kí n fẹ́ aya kan sínú ilé, kójó òun ló máa pàṣẹ fún mi. Ẹ pawọ́pọ̀, ẹ pàdípọ̀, ẹ pàdé àpòpọ̀. Ẹ lè ra mọ́tò kúrò nínú ilé ìyàwó tuntun tí mo fẹ́. Èmi lọ́kọ ní àbẹ́yìn lọ́kọ. Ìyẹn Rọ̀kìbá, ó ṣíwájú. Òun ló ṣe bó ṣe wù tó fi lọ́mọ lọ́mọ jáde. Ṣé kí n já ẹ? Tí Rámọ́tù ò bá ti padà sínú ilé, Ìrọ̀kìbá ò ní padà. Kò dẹ̀ sẹ́ni tó máa bẹ̀ mí tí mo máa gbọ́. Kò sí ohun tẹ́ máa fi bẹ̀ mí tí mo máa gbà.
Àwò.
Kí ni pálapàla? Ah ah.
Aláàjì, bó lẹ ṣe
Wíwo ni ní òtówó ni ní, àbí wíwò yàn ní òtówó yàn. Àìmọ̀ṣẹ́ kọ́ ọmọ orogun tó ń jẹ́ kó tó rí bòmí gbóná.
Aláàjì, bó lẹ ṣe à ń sọ̀rọ̀ báyìí, ẹ dákun.
Alájà.
Kí ni Rámọ́tù fi sórí gan-an táwa gan ò ṣe? Awú.
Nítorí sórí tó yàtọ̀ sí tiyín pọ̀, orí yàtọ̀ sórí, èèyàn yàtọ̀ sí èèyàn, ẹ̀jẹ̀ yàtọ̀ sẹ́jẹ̀, ẹsẹ̀ yàtọ̀ sẹ́sẹ̀, ìgbésẹ̀ ó yàtọ̀ síra wọn. Ìyàwó tuntun tó wù mí tí mo fẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ kí n máa fẹ́ yín lọ ni kò yẹ kẹ́ ẹ lè jáde, torí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti di condense. Rámọ́tù ó tutù, ó wọ̀ yín, ó fi mí lọ́kàn balẹ̀. Ẹ wá mú ẹ lé lọ́mú kọ́ rìnrìn àjò ráńpẹ́ kí n tó dé, ẹ mọ́ wọn lọ́mọ ẹ ràn nírìn àjò àrèmábọ̀. Bí ìgbà tí ríra mọ́ fẹ́ padà tí ò padà sínú ilé ẹ ní nísinmi, Rọ̀kìbá ò dẹ̀ ní padà sínú ilé, bó ṣe máa jẹ́ ni mo sọ yẹn.
Ní ẹ̀ Rámọ́tù ṣẹ̀ṣẹ̀ gbé wọlé ń jọ́wọ́ ń bí yìí tálájà Rọ̀kìbá.
Ó yẹ kó o ti get out kúrò níwájú mi. Àbò fẹ́ kí n para ní paramudi ni mo wà. Ká ní kì í ṣe pé mo rò pé ó jẹ́ ìyàlé kọ́ má lọ ní èdè ló ń dì mí. Ṣé o mọ̀ pé ó yẹ kẹ́ ẹ jọ lọ ni? Ó mọ̀ pé ó yẹ kẹ́ ẹ jọ lọ. Ó yá gbẹ́sẹ̀.
Sàlámàlè.
Wàlékún sàlámù. Wọ́n mọ̀mọ́ tó jádùn máa dán, wọ́n lè jáde. Ẹ ní ṣe Sátidé. Bẹ́ẹ̀ bá ṣe Sátidé, ẹ ní ṣe Sunday. Ẹ tí ẹ lè rí Monday sójú náà.
اللهم صل وسلم على تليات الحاكم الحق كنز الأعظم من إفادتك منك إليك يا إيتوس النور متعلظم صلى الله عليه وعلى آله صلاة تعرفنا بها إياه. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق وخاتم لما سبق ناصر الحق بالحق ولا هادي إلى صراطك المستقيم وعلى آله حق قدر ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Kódà bàbá fi rí bí oṣù kan sígbà tá a wà yìí nísìnyí, ìmọ̀ ọ̀ràn tuntun ni torí gbogbo àwọn kíní oúnjẹ tẹ mọ́ ń ṣe yìí ẹ̀ tí ní omi. Gbogbo àwọn kíní oúnjẹ yín yìí kódà ó kọjá bẹ́ẹ̀. Bí ìwọ́n fẹ́ bọ́yàn pa ni nígbà wọn bá fẹ́ràn lọ jàjà lé ẹni. Alhamdulillah, adúpẹ́ náà, adúpẹ́ náà.
Alhamdulillah. Àmọ́ Alhaji, báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé ìyàwó yín lọ culinary school tí mi bá dín ata sí yín lẹ́nu?
Culinary, ẹ tún lọ sùkúlù kan tí ń sóúnjẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, school tó ti ń so oúnjẹ, mo dẹ̀ kọ́ dáadáa, gbogbo oúnjẹ ni mo mọ̀ ọ́ sè.
Allah, Allah akbar. Allah, Allah. Adúpẹ́, Alhamdulillah, Alhamdulillah.
Alhamdulillah. Ṣé rí Alhaji, ẹ wò, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín nípa mi. Ilé tí a ti bí mi, wọ́n kọ́ mi, mo gbẹ̀kọ́.
Naam. Allah.
Mo mẹ̀kọ́ rò, mo mọ kàárò, mo kéwú, mo kàwé, mo lọ Mẹ́kà, mo gàràfà.
Allah. Ah, alhamdulillah, alhamdulillah.
Ah!
Kódà irú yín ló jẹ́ kó máa kọrin àràbà lálọ́bọ̀ níjọ́ níjọ́ la ó máa lọ. Àdúpẹ́ fọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ gbogbo rẹ̀ náà, ọ̀dọ̀ wa náà lè parí rẹ̀ sí. Òun lè fi ń bọ́ wa bẹ́ẹ̀ tí ń bọ́ wa yìí náà.
Àmọ́ Alhaji, ẹ rí pé full package ni ìyàwó yín.
Náà. Kódà full package ní.
Full package.
Kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́. Bí nǹkan mi bá wà lẹ́yìn fúlù àti package, ẹ jẹ́ á kó fún yín. Ẹ jẹ́ á kó fún yín wallahi, ẹ yá yìí lọ́mọbìnrin. Ẹ yá yìí lọ́mọbìnrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ jamila kum jamila. Dalal khudura jẹ́. Ah ah, kódà àdúpẹ́ ikú tọ́jú mi.
Ẹ̀yin náà lè ń tọ́jú mi, Alhaji. Ó láyé ni mò ń jẹ.
Àdúpẹ́ fọlọ́run. Ìhun tá a máa ṣe ládùúrà ni pé gbogbo ohun tá a fi ń tọ́jú yín ni Ọlọ́run ò ní jẹ́ ó tán.
Àmín o.
Ah, ó sàmí dáadáa.
Alhaji, báwo mo tún ṣe fẹ́ ṣàmì jù báyìí lọ?
Àmì rẹ gbọ́dọ̀ rinlẹ̀ nítorí gbogbo bí mo ti ń tọ́jú rẹ ni àti tibítibí tí mo fi ń tọ́jú rẹ náà. Kí ni?
Alhaji. Alhaji nìyí náà kò yẹ ká tún máa bá rú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́nu yín.
Ni wọ́n náà rẹ́rìn mú tẹ́ Alájì ní ó tún wọlẹ̀ wíwí pé àbí tibítibí tó ti fẹ́. Allah Allah ya salam alhamdulillah.
Alhaji.
Ẹ lo ẹ wò, ẹ wò, ẹ fọkàn balẹ̀. Ẹ mọ̀ pé tí bá ti sọ bẹ́ẹ̀ mo máa ṣe bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo ti fi lè sọ wípé mo promise láti rà fẹ́ẹ̀yàn mẹ́rin tèmi máa ṣì karùn-ún. Ẹ̀yin náà mọ̀ pé mo máa ṣe é. Ohun tí mi bá lágbára mi kì í sọ. Ohun tí bá máa ṣe ni máa sọ síta. Ẹ mẹ́rin pẹ̀lú tèmi ó jẹ́ márùn-ún. Ẹ fọkànbalẹ̀, máa ṣòwò sí yín léni, èní náà lẹ máa rówó. Ẹ máa rí léni. Ẹ ò dà, àsàlátù àgbè wa, aṣa alátìlẹ́yìn wa, àdídàmú orí ẹgbẹ́ á sún wa síwájú jù báyìí lọ. Ó dà, kò burú, ẹ rí léni, ẹ rí léni. Ó dàbọ̀.
Ẹ̀yin àtàwọn slang yìí. Àsàlátù àgbè wa o, orí ẹgbẹ́ á máa ti wá síwájú. Ẹ tún wá lè fi raṣọ fẹ́yàn mẹ́rin.
Bẹ́ẹ̀ ni. Ibi tí mo ti fẹ́ rówó, tí mo bímọ, tí mo bímọ rí, tí mo bímọ àlùbáríkà, tí mi ò bímọ játijàti, tèmi náà dẹ̀ ń ṣẹ̀yà ṣẹ̀yà dáadáa ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. Ẹ́ níbo? Láíláí, má sọ bẹ́ẹ̀ mọ́. Èmi ká tó máa fún yín lówó aṣọ. Èèyàn 10 papọ̀.
Lágbára Ọlọ́run, kò sí wàhálà, mo wà nílé. Yẹn pẹ̀gbọ́n ẹ̀.
Tẹ̀tí pé tí mo tẹ̀tí kí ni.
Wàláì bọ́rọ̀ bá rí bó ti ń rìn òun, ó ní nǹkan Al-Qur'ani sọ ń parẹ́, ó sì ní ti sunna nàbì sọ, nítorí àti Al-Qur'ani àti sunna òun là nàbì lóhun filẹ̀ fáwọn alihuma rẹ̀.
Bẹ́ẹ̀ni, Alhaji. Mo nífẹ̀ẹ́
Ń bọ̀ wá, ń bọ̀ wá, alájà ní pè mí, ń bọ̀ wá.
gbogbo ìgbà tí bá jókòó tì yín mo máa ń.
Arakumullah.
Sàlámà lékún o.
Salaam alaikum wa.
Ọkọ mi olówó orí mi, ò ní jábọ́,
Amina.
ò ní dààmú, ọ̀tá ò ní yú ẹ. Ó ti wà lókè, òkè téńté ló wà, ò ní bọ́lẹ̀ lágbára Ọlọ́run.
Amina. Tọ́ mú gbọ́.
Kíni tí mo náà fẹ́ ṣe lásàlátù wa?
Ìyẹn lásàlátù.
Mo ní mo mọ̀ pé mo promise àwọn mẹ́rin pé màá raṣọ fún wọn pẹ̀lú tèmi, ó jẹ́ márùn-ún.
Tọ́ mo jẹ́rìí yín tí yín. Bẹ́ẹ̀ bá ra aṣọ kan lásàlátù, ẹ ti rà fọ́pọ̀lọpọ̀ èèyàn bó sì ṣe dànù ni.
Ẹ 200 ní tẹnì kọ̀ọ̀kan.
200 ẹ sì fẹ́ rà fẹ́yàn mẹ́rin, ó jẹ́ 1 million báwọn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ń sẹ́ndí ní 2 million. Kẹ́yìn náà di 1 million mú. Náà.
Ó ṣí ọkọ mi.
Ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀, èmi náà wà ń bí o, èmi náà wà ń bí, ẹ bá mi ṣe táṣọ, ẹ bá mi sẹ́ndì owó.
Ẹ èwo nu Munira kọ́ nu.
Èmi náà ní èmi ẹ bá mi sẹ́ndì, èmi náà ní ìdówó.
Òun náà òun
Tọ́ kòkòrò jẹ́wọ́ jẹ́wọ́ lòun tiẹ̀. Ń fi 500,000 sí.
ó lóun máa send 500 sí ẹ. Ó dá ọkọ mi.
I love you, big bro.
Ó ní wọ́wọ́ tì.
I love you, bro.
Ọ̀dà á ní pàdé ayọ̀. Naam. Salamu alaikum. Likahuna bil khair.
I love you. Oh.
Ó lóun máa send 500 sí wọn náà.
Mi sọ fún yín.
Wí bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ lẹ́gbọ́n dé.
Bó ṣe wà nìyẹn, bó mọ̀ mi ṣe wà nìyẹn. Ohun tí ò bá ní ṣe kò ní sọ, ohun tó bá fẹ́ ṣe ó máa sọ ni, ó dẹ̀ máa ṣe ni.
Téèyàn bá ti ní ẹ̀gbọ́n dáadáa, tẹ́gbọ́n yẹn náà tún wá trust àbúrò ẹ̀ pàbúrò gidi ni. For life ni. A máa rí táńṣó yẹn gbà step by step.
Bẹ́ẹ̀ni.
Díẹ̀díẹ̀ ni.
Ah, kiri.
Aláàtì
Aláàtì ni o.
Naam.
Alhaji.
Naam.
Mo rí pé ẹ nífẹ̀ẹ́ Alhaja gan ni.
Abba, ẹni tó sọ lọ́kọ̀ èèyàn wáyé nù.
Ìyẹn ìyá yín. Hmm.
Wallahi, Ọlọ́run pàtàkì ìyá púpọ̀.
Hmm.
Ọlọ́run pàtàkì ìyá púpọ̀. Ó sì sọ nínú Al-Qur'an, kéèyàn pàtàkì ìyá, kéèyàn kẹ́ wọn, kéèyàn gẹ̀ wọn.
Hmm.
Kódà gbogbo dáadáa ayé lèèyàn gbọ́dọ̀ ṣe fún ìyá èèyàn.
Hmm.
Wọ́n sì jẹ́ kó yé wa náà pé sórí àtẹ́lẹsẹ̀ ìyá rẹ báyìí làlùjánnà ọmọ wa.
Hmm.
Kódà kán máa ṣe ohun tí ò dùn mọ́ wa nínú, Ọlọ́run ní ṣe dáadáa sí wọn.
Hmm.
Ṣe dáadáa sí wọn. Kódà kán máa ṣe nǹkan tí wo ò fẹ́ kán ní kó wá ṣẹbọ, o lè kọ́ o. Àmọ́ o ò gbọ́dọ̀ dẹ́kun dáadáa sí wọn. Kódà lọ́jọ́ kan tí sàábé lọ bá Ànábì sallallahu alaihi wasallam, ibi tẹ́ bá ti gbórúkọ Ànábì, ẹ máa sallallahu alaihi wasallam.
Hmm.
Tó ń béèrè lọ́wọ́ Ànábì pé nínú ìyá mi àti bàbá mi ta ni kí n ṣe dáadáa sí? Ànábì ní ìyá rẹ̀.
Hmm.
Ó tún béèrè lọ́wọ́ Ànábì, lẹ́yìn ìyún ta ni kí n tún ṣe dáadáa sí? Ànábì ní ìyá rẹ̀ ni.
Hmm.
Ó tún béèrè lọ́wọ́ Ànábì, lẹ́yìn ìyún ta ni kí n tún ṣe dáadáa sí jù? Ànábì ní ìyá rẹ̀ ni.
Hmm.
Ó tún wá tún béèrè pé lẹ́yìn mẹ́ta òun náà ta tún wá ló kàn kí n tún ṣe dáadáa sí? Ànábì ní bàbá rẹ̀.
Hmm.
Pàtàkì ìyá nù. Pàtàkì ìyá nù.
Alhaji, ṣe rí gbogbo eléyìí tí mo ń béèrè yẹn, èmi náà mọ̀.
Naam. Naam. Allah.
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
Alhamdulillah.
Nítorí wọ́n sọ gan nínú Súrátì Fatiha.
Allah, kí wọ́n wí?
Wọ́n sọ pé Bismillahi Rahmani Rahim, wala dọ́ọ̀lì, àmín.
Bismillahirrahmanirrahim. Allah. Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Ah, la ilaha illallah.
Bẹ́ẹ̀ni, Alhaji, Alhaji,
Alájà. Ah, ẹ ṣọ́ọ̀kì mi o. Ẹ mọ̀ Suratul Fatiha.
èmi kẹ̀.
Ẹ mọ̀ Fatiha.
Mi ṣe ní mọ àǹtí Fatia. Ṣe bí àǹtí Fatia tenant yín.
Balógun ni. Tani Fatiha tenant? Àní Suratul Fatiha, Suratul Fatiha. Èyí téèyàn fi ń kírun, ẹ mọ̀.
Bẹ́ẹ̀ni. Ah ah, Alhaji, báwo ni mi ṣe ní mọ Súrátì Fatiha?
Ẹ ti bí wọn lẹ ké tán yìí tẹ ká Bismillahir Rahmanir tẹ̀sí lọ wàlà dọ́ọ̀lẹ́.
Bóyá ẹni sùúrù, bóyá kéwú tèmi mọ̀ yàtọ̀ sí kéwú tẹ̀yin mọ̀ o, Alhaji.
Ẹ Azia rí lẹ́yìn ti kéwú. Tí wọ́n ti ń ké náà nù ni.
Ah, bí wọ́n ṣe ń ké nìyẹn, bóyá nítorí mo wà lórí ìjókòó ni.
Ó yẹ ẹ dìde kẹ́kẹ́ Fatiha báwọn.
Ah ah, mo lè dìde, Alhaji.
Ẹ dìde kẹ́kẹ́.
Ah ah, bí bá dìde màá ka gbogbo ẹ̀ fún yín.
Wàláhì ẹ ká.
Èmi tí mò ń lọ umra bí ah Alhaji.
Wàláhì ẹ mọ̀ Fatiha alájà. Ẹ mọ̀.
Ah ah.
Ẹni Bismillahir Rahmanir Rahim wàlà dọ́ọ̀lẹ́.
Wala dọ́ọ̀lì, àmín.
Ẹ jẹ́ kí àmì. Àná ẹ̀ mọ̀ nǹkan. Ṣé bí ẹ ti ń ké Fatiha látọjọ́ tẹ́ ti ń kírun ni?
Ah ah.
Ẹ dúró náà, ṣé bẹ́ẹ̀ lẹ́yìn para umra?
Mo lọ.
Ẹ sì ti lọ àjẹ gàràfà dáadáa.
Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ni mo ṣe.
Wọ́n bá ń tàwáàfù, wọ́n bá ń tàwáàfù yẹn. Kí náà máa ń wí tán bá ń tàwáàfù?
Alhaji tó máa ń tàwáàfù, tàwáàfù náà máa wí.
Allah! Bóun láti wá ń wí?
Ah ah.
Ẹ wá máa wí tàwáàfù, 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 tàwáàfù.
Tàwáàfù, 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 tàwáàfù.
Alágbọ̀n kò ní.
Salaam alaikum.
Ah, Alhaji.
Bismillah.
Ah ah, ẹ ti fẹ́ máa jẹun nìyẹn.
Àbí?
Ó ní àwọn àdúrà oúnjẹ tó yẹ ká ṣe.
Ah.
Please, repeat after me.
Astagfirullah. Oya. Ọ̀dà.
Allahumma barikilana fimi ma fimi.
Allahumma barik lana.
Ah ah. Alhamdulillahi rabbil alamin. Wala dolin. Àmín.
Ọmọ yóò dẹ̀ yé ṣe pèlè rẹ̀ lórí. Mo tún gbé fún wọn. Ọ̀gá mi ni. Mo ti ń rìn jìnnà, mo ti pàdé ọ̀gá mi.
Alhaja.
Alhaji.
Alhaja.
Alhaji.
Takùlà. Ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Bó ti wù kó kéré mọ́, ò ní bẹ̀rù Ọlọ́run rárá. Kí ló dé tí rọba yé ẹ̀jẹ̀ báyìí?
Alhaji.
Ẹ Ọ̀làjílẹ̀, ó bí ọkọ mi, Ibi tá a bá dé yìí, jẹ́ ká nà tán fúnra wa. Èmi àti àtijẹ àti mu là ń wá, owó kan náà là ń ṣe, owó dẹ̀ ti fẹ́ máa fúnra wọn lọ́rùn báyìí. Wá wo bí ọmọ bá ẹ sórí ìgbà míì ilé ayé àkọọ́lẹ̀ ṣàgbà ohun gbogbo.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti lè kọ́ kó máa ṣáájú mi lówó.
Bẹ́ẹ̀ni.
Ó possible kó pàdé máa yé tó máa fà ẹ́ lọ́wọ́ sókè tó máa gbé ẹ sínú ọlá. Ju ọkọ mi má gbàgbé mi o, àti di business partner bá ṣe wá.
Okay.
Assalamu alaikum sir.
Ah, Haji Kamal.
Assalamu alaikum sir.
Ah, wa alaikum salam. Ah, bó ni?
Àlàáfíà ni.
Kódà n ti ń jáde lọ yín ní ó ṣẹ̀ṣẹ̀ dúró dè látàárọ̀ báwọn.
Ẹ má bínú.
Tọ́, ẹ wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀.
Traffic yẹn pọ̀ ni. Ẹ ṣé, ẹ pẹ̀lẹ́.
Tọ́, Alhamdulillah.
Yes sir.
Ah, ah, bó ni?
Pẹ̀lẹ́ sir. Àdúpẹ́.
Kódà, Ọlọ́run la pàdé ni. Mo ti ní ìgbà eré yín báyìí tọ́, èmi lọ́n tèmi nù.
Traffic yẹn ló pọ̀, mò ń bọ̀ wá báyìí.
Tọ́, Alhamdulillah.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ náà.
Ní gbogbo ibi ó ṣe jẹ́ bíbá ẹ̀. Nírú àsìkò yìí ni wọ́n bọ̀bọ̀ Kamal yìí máa wá sínú ilé mi. Ah ah, no now. Kò ṣeé ṣe o. Hey, nísìnyí tí bọ̀bọ̀ yìí ti mọ ibi tí mo wà, ṣé kò ń ṣe kó máa máa sọ̀sọ́ kó sọ fọ́kọ mi báyìí? Tó ti mọ̀ pé ọ̀dọ̀ Alhaji Sheikh Abdullahi Ọlọ́rungbẹ́bẹ́ ni mo wà. Ha! Ṣé kò ń ṣe pé ó máa máa sọ̀sọ́ kó sọ fún Alhaji? Hey, ẹ̀rù máa ń bà mí báyìí. Hey, kọ́mọkùnrin má máa sọ̀sọ́ kó sọ fọ́kọ mi. Àmọ́ níbi tí mo wà yìí, níbi tí mo dé dúró yìí, mi ò ní gbà kí ẹnikẹ́ni lé mi kúrò nídìí ẹrù mi. Mi ò ní gbà láíláí. Nítorí double title leléyìí o. This is my breakthrough, my chance. Mi ò lè ever jẹ́ kí anybody lé mi kúrò nídìí ẹ̀. Kò lè ṣeé ṣe. Mi ò ní gbà.
Ọlọ́run kẹ́, Ọlọ́run gbàdúrà yín, Ọlọ́run gbé yín débẹ̀, Ọlọ́run kẹ́yìn tó wá kẹ́yìn.
Alhamdulillah. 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 Allah. Alhamdulillah.
Ṣẹ́ni ẹ wá ní èèyàn rẹ tá a fi júwèé èèyàn rẹ, èyí gangan lè jẹ́ bẹ́ẹ̀.
Naam. Allah.
Gbogbo ìgbà máa sọ fọ́nà pé òun lè dé mi náà lórí àpèsè, ó tiẹ̀ gbàdúrà tèmi náà bí ti ṣe yìí, kò sómi náà wájú.
Astaghfirullah. Astaghfirullah.
Àmọ́ òbí rẹ̀ tọrọ, òbí rẹ̀ tọrọ, òbí rẹ̀ tọrọ, Ọlọ́run kẹ́yìn gan.
Astaghfirullah. Astaghfirullah. Alhamdulillah. Alhamdulillah. Ní gbogbo ọ̀nà ọpẹ́ iná ni.
Àdúpẹ́ fọlọ́, àdúpẹ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ọpẹ́ iná la máa dá fọ́lọ́run. Ó wù wá sí láàánú ni.
bẹ́ẹ̀ni, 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 òótọ́ ni.
Ó wù wá sí láàánú ni. Àmọ́ paríparí rẹ̀ náà, èèyàn lẹ́yìn fúnra yín tẹ́ jókòó yìí. Wallahi Afa Kamal, èèyàn ni.
Ẹ ṣé,
Kódà lẹ́nu ìgbà díẹ̀ tí mo mọ̀ yín, àwọn ò bá gbà kan lára yín. Àbá wà pálapàla bó ti wọn ó kéré mọ́, àbá nínú wa yín. Fún kí lèèyàn wá ní dúpẹ́ fún?
àdúpẹ́.
Kódà bẹ́ẹ̀ ti wà yín náà, lára àwọn èèyàn rẹ̀ lẹ́yìn náà ń bẹ. Wallahi lára èèyàn yìí lẹ́ ń bẹ.
Alihamdulilayi, alihamdulilayi, àdúpẹ́ fọlọ́.
Alhamdulillah. Adúpẹ́ fọlọ́run. Alhamdulillah.
Ẹ ṣé gan sa.
Náà, náà, náà.
Alájà kan yẹn pé
Tọ́, ẹ mọ̀ pé ajá ti wọlé.
mo kọ́ alájà àpàdé rí.
Allah, ó sì lọ́yàyà, ajá Rahma. Ẹ jẹ́ n pè wá. Rahma!
Ẹ wo ẹ tiẹ̀ ní sùúrù, ẹ wo ẹ fà alájà lẹ̀.
Tọ́. Ẹ́, o, tọ́, tọ́.
Ẹ mọ̀ pé lẹ́yìn jáde lẹ́ẹ̀kan. Ẹ̀ tá bá parí yẹn màmá kí alájà pẹ̀sẹ̀pẹ̀sẹ̀.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
Mo ti bá àwọn òyìnbó yẹn ṣe meeting.
Naam.
Kẹ́kọ̀ọ́ fún wa ní date tẹ́yìn máa ráyè kẹ́ fojú kanra yín kẹ́ dẹ̀ sign àbàgbà business ọ̀yẹ̀ sign sí ìdí nìyẹn. Bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lẹ́yìn ní kẹ́ sọ bàtẹ́ máa ráyè fẹ́mi, ìgbà sọ fáwọn ká máa jókòó ní sọ.
Adé ó ti parí, ó ti parí.
Bẹ́ẹ̀
Pẹ̀lú ògo Ọlọ́run kí ilẹ̀ tó ṣú ẹgbàá kọlù látọ̀dọ̀ lọ́jọ́ tó bá máa jẹ́, á sì yanjú rẹ̀.
kò sí problem, màmá expect. Ẹ pẹ̀lẹ́, ẹ dẹ̀ ẹ má jẹ́ ǹda ẹ kú tọ́jú wọn.
Ó sì dùn mí pé ẹ fẹ́ kálájà yọjú sí yín. Kódà ẹ lẹ́fẹ̀ẹ́ ríru rẹ̀ rí. Wallahi, àgbà èèyàn ni.
Alájà alájà àyàn ni wọn ẹ fi wọn lẹ̀.
Ájíá.
Tó tó yìí ni ọmọ oró mi sọ bíbá lọmọ yẹn wá sẹ́rù yẹn kà bí ló wá balẹ̀ pẹpẹ sí ó yà mú nǹkan jẹ́ ń tiẹ̀. Wàá ṣeré ọkọ mi, má bà tèmi jẹ́, èmi náà ní bà tiẹ̀ jẹ́, ká máa mú nǹkan jẹ́ kí èmi máa mú tèmi jẹ́, ká má dira lọ́wọ́ ọmọ oró. Èmi mọ̀ pé ó máa là fọ́ọ̀mù àti wà ńlẹ̀. Ọlọ́run ti fà sókè mẹ́mi náà lọ, tó bá lọ bá tèmi jẹ́ mi gan máa tú kàkà sílẹ̀ ánà kú mu láì yá fi wàhálà àlà kásá gbàgbà.
I don't care what they say. I don't care what people may say. Yeah. Well, I don't care what they say. I don't care. I don't care what people may say. Ohun ohun mi máa báyé mi ṣe, ẹ̀yin kọ́ lẹ̀ dá mi.
Alhaji, Alhaji, ẹ má bínú, mo gbàgbé pọ́ọ̀sì mi sórókè.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà. Assalamu alaikum.
Alhaji, ṣe rí gbogbo gold tẹ́ rà fún mi lénìí ni mo like. Ah, ẹ rí bó ṣe fine. Kíá ni mo fi sọ́rùn. Àti tọwọ́ mi náà, ó fine gan ni. Ẹ ṣé Alhaji, ẹ ṣé, mo dúpẹ́.
Alhamdulillah. Ọlọ́run ọba àlekè ọlá ló ní ọpẹ́. Àwọn Alájà Ramat.
Alhaji.
Ah, ẹ lé o. Wàláhì ẹ lé.
Alhaji, bíi ti báwo? Lè bíi ti báwo?
Wọ́n máa ń ka àwọn ẹ̀dá líle, wàláhì nínú wọn lẹ́wà.
Mi ò lè.
Ẹ lé wàláhì, ẹ lé.
Bíi ti báwo, Alhaji?
Alájà ẹ ń pa orí ibú rọ́. Láti ìgbà tí mo ti mọ̀ yín náà ni mo ti kófìrí irọ́ lára yín, àmọ́ mo ń wò pé bóyá afẹ́fẹ́ kan máa ń dédé gbé wá ni pé ó ṣeé ṣe Ọlọ́run kò sí yín nú ẹ̀ yí padà tí yín ó padà dáa, àmọ́ kò dáa, ó ń ta sí ni. Kẹ́rí ìtẹ́wá ṣe lónìí, Allah, ah, ẹ jọ mí lójú.
Alhaji, mi ò kí ń pa irọ́.
Wàláhì ẹ̀ ń parọ́.
Irọ́ wo ni mo pa fún yín?
Ẹ ti ẹ ah, kí ni ṣe yín?
Mo pa.
Ẹ ṣe ìwà mọ tí mò ń wí ni? Ṣé mọ tí mò ń sọ ni? Ẹ sì rí àwọn èèyàn, ẹ sì yá, ẹ wá parọ́ pé báàgì yín ló jábọ́, báàgì lẹ gbàgbé, tó sì túmọ̀ sí pé ẹ lúgọ fáwọn èèyàn kan ni.
Èmi ó sì èmi lúgọ, Alhaji.
Kí ni?
Alhaji, ó ṣe é ṣe kẹ́ máa.
Wo Alájà Rama, ṣé kìí ṣe pé o ti dáràn síbi kan tó ń sá káàkiri? Má bà mí lórúkọ jẹ́ o, olókọ ni mí o.
Èmi.
Olókọ ni mí, gbogbo èèyàn sì mọ̀ mí ládùúgbò yìí pé kódà jẹ́jẹ́jẹ́jẹ́ ni, jẹ́jẹ́jẹ́jẹ́ ni. Ọlọ́run lèmi gbójúlé.
Alhaji, ọ̀rọ̀ tẹ́ sọ yìí dùn mí o, ọ̀rọ̀ tẹ́ sọ yìí dùn mí.
Kí ló dùn yín bẹ́ẹ̀?
Ó dùn mí nítorí ṣe ni pọ́ọ̀sì mi jábọ́ tí mo lọ mú. Alhaji, wá sọ pé bóyá èmi ń sápamọ́ fáwọn èèyàn kan, bóyá mo dáràn síbi kan, èmi Alájà Rama tó jẹ́ pé kò síbi tẹ́ bá fi mí sí báyìí, ẹ lè gbọ́ nǹkan kan àfi tẹ́ bá dé wá bá mi bẹ̀, tẹ́ bá bu omi sí mi lẹ́nu, tẹ́ bá lọ káàkiri, tẹ́ bá dé omi yẹn gan kò ní kán sílẹ̀.
Ẹ sì ní gbé mi náà.
Mi ní gbé mi.
Allah.
Mi ní gbé mi, Alhaji, ó dùn mí, ọ̀rọ̀ tẹ́ sọ yìí dùn mí, ó ká mi lára. Torí mi ò mọ̀ pé mi ò kí ń parọ́. Ó dùn mí gan ni. Ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi ò, Alhaji. Ah, Allah. Allah. Ah! Ah! Alhaji, kò dáa o. Ó wà mí lákìyẹ̀mí ara. Ó dùn mí. Mi ò mọ̀rọ̀ pa.
Ó ráyé ẹ lóde.
Mi kì í parọ́.
Ìyàwó
Alhaji. Ah! Mi.
Allah bá wọn àwọn alágbàkó. Alájà yóò gbọ́dọ̀ mú nọ́mbà kankan kọjá 1. Ah, la ilaha illallah. Wọ́n sì ti bú ẹkún lórí irọ́.
Alájà, ṣé ẹ wà pa Mr. Adébáyọ̀? Ẹ̀yin ẹ mọ̀ bínú. Ẹ mọ̀ ṣe pé kọ́sítọ́mà gidi lẹ́yìn jẹ́. Ẹ̀yin tá a ṣe lélẹ́yìí. Yìí ní káwọn disperse àwọn disperse rẹ̀. Yìí ní kíkan nú àwọn ọmọ mi gangan kí wọ́n wá gbé wá fún yín. Ṣé ẹ mọ̀ pé branch wọn number one branch wọ́n wà nítòsí yín bẹ́ẹ̀ wọ́n gbé wá fún yín, second branch làwa wà báyìí. Ọ̀dà ẹ mọ̀ bínú ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà ní kọ́sítọ́mà wa àbí bo ń bo lá lọ? Ẹ̀yin náà lẹ́ ń já mọ́ ta. Ẹ má bínú, ẹ má bínú, yóò kàn yín lára láìpẹ́ láì jìnnà, yóò kàn yín lára. Fúnra ọmọ náà ni ó gbé wá. Ẹ̀yin ẹ ṣé ìyá mi, ẹ ṣeun. Ọ̀dà. Tá a mọ̀ ń wò yìí? Rámọ́tù, Rámọ́tù àkúrọ̀jayé, dákun kí ló wá sí second branch mi? Tó bá jókòó síbẹ̀ ń gbọ́dọ̀ gbé ọ ni ó gbèsè ọmọ.
Èmi ló jẹ́ gbẹ́sẹ̀ sórí sí àmì. Ọ̀yá gbẹ́sẹ̀ lẹ̀. Mo ní gbẹ́sẹ̀ lẹ̀. Ẹ̀rín lọ́rin ni. Kí ni fíìsì gan? Ìgbéraga olówó ọ̀lẹ́wù tó gbẹ́sẹ̀ sórí sí àmì.
Ìyá Sẹ̀bílì.
Àyín.
Ẹ nífura ni. Nítorí ká ní pé ẹ nífura ni. Bẹ́ẹ̀ ṣe rí mi tí mo rìn wọlé yẹn, tí mo ró dẹ́dẹ́, tí mo kàn dẹ́dẹ́ yẹn, ó yẹ kẹ́ máa kí mi ní pé máa wọlé, máa rọra.
Fáwọn wo?
Ẹ̀yin.
Mama, shebi I tell you yesterday, this woman dey hot. If you use her FYP like this, you go bow. Tẹ́ bá lo hashtag náà, tẹ́ bá lo hashtag ẹ̀ báyìí máa trending.
Ń trend.
Ọlọ́run ń trending.
Ẹ pẹ̀lẹ́, ẹ mọ̀ wo lẹ mọ́ rà bá o. Àìsí àìfẹ́ fi tì náà wò gbogbo rẹ̀, ṣé gbogbo ilé wà? Èmi náà ti rí gbogbo rẹ̀ bó ṣe ń blé lọ́rùn yín.
Ìyá Sẹ̀bílì.
Ẹ̀yin.
Èmi kàn ní kí n ṣàlàyé fún yín ni wípé Rámọ́tà tẹ́ ẹ mọ̀ ó ti yàtọ̀ sí Rámọ́tà tó dúró síwájú Nítorí all things have passed away, new things ló wà níwájú yín, new era ló wà níwájú yín.
Èmi náà rí báyìí.
Nítorí èmi tí mo jókòó síwájú yín, èmi ni Ramat, ìyàwó Alhaji Sheikh Abdullahi aka Ọlọ́run Gbẹ̀bẹ̀.
Ọlọ́run gbẹ́bẹ̀ kan náà.
Bẹ́ẹ̀ni, tí ò pé méjì.
Alájà, sàlámà lẹ́kùn ìyá mi o. Mo bó ní re yọ̀, mo bó ní re jó, mo bó ní re kùlù bọ́ọ̀dì. Mélòó lára mi tí ń rò lówó, tí ì ní sẹ́nu wo, tí mo sì mọ̀ wípé wo mú wo mú báyìí ń lò rò ó ké. Ìyá mi, mọ́ bínú. Mo dákun o, mo ṣe bàfọ́ lówó kí n lè rí nǹkan jẹ ìyá mi. Ẹ má bínú alájà, sàlámà lẹ́kùn.
Walaikum salam.
Ẹ má bínú.
Now you're talking. No problem, Ìyá Sẹ̀bílì. Èmi kàn ní kí n yọjú sí yín ni kí n wá bless yín. Kí n dẹ̀ sọ fún yín pé Rámọ́tù tẹ́ mọ̀ tẹ́lẹ̀, ó ti di tuntun. Ó ti náwó tuntun, ó ń lo ọkọ̀ tuntun, ó dẹ̀ ń gbé ìgbé ayé tuntun.
Èmi náà rí bá. Yóò tù yóò bá ìyá mi o. Ìgbà yín yìí yóò wá tù wá lára láti Ọlọ́run. Ẹ má bínú ohun tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá. Kí ni sí ọ? Alájà ń bẹ́ẹ̀ mẹ́rin ò sì fi nǹkan kan lọ̀ wọ́n. Wọ́n lẹ́ fún wọn mírẹ́sì.
Alaja, no vex for me o, no vex for the pastor. Na small shy dey do.
Ẹ ọmọdé ní í ṣe, ẹ má bínú sẹ́gbọ́n.
Kò sí wàhálà.
Ẹ̀yin alájà, ẹ dákun sẹ́jọ fried rice. Ọmọ báyìí ọ̀dà so yí ọ.
Kò sí nǹkan tí
Ibi tí wọ́n ti ń dùn ní kò tí ọ̀dà o.
Àwọn fabrics wa.
Ọmọ yìí kọjá jáde, olówó ní sọ̀rọ̀ kọjá bọ́ọ̀dà ìyá mi.
Ó dà pé mo like lace.
Ẹ jọba yín mú fúnra mi.
Wàràmọ́túláì wà bàràkàtù. Ìyàwó Aláàjì.
Jókòó.
Àǹtí Munirat, ẹ ṣé gan ni mà.
Ṣé mọ́mí ṣàmọ̀ pé ń bọ̀? Because ó yẹ kán ti dé.
Wọ́n mọ̀ pé mò ń bọ̀, àwọn náà ní kí n máa nìṣó ń bí báyìí.
Ok, bóyá ó dọ̀ ní ṣá.
Wọn ò ní pẹ́ dé.
Ojoojúmọ́ lẹ máa ń yọ bí ọjọ́. Ẹ bó lẹ ti gẹ́tà báyà yín, mo máa ń láì gbogbo aṣọ tẹ máa ń wọ̀ ṣá.
Ìpè láìka báyà mi.
Alátòkèdè lẹ gbogbo nǹkan tẹ wọ̀.
Ṣé ẹ ti ẹ̀rọ àbáyá ilé, kò séèyàn tí ò láìkẹ́. Nítorí store kan ní Saudi ni mo ti rà. Ṣé dẹ̀ rí store yẹn? Ìgbà tí mo dé bẹ́ẹ̀ báyìí tí mo ní mo like àbáyá yìí ló bá kó gbogbo ẹ̀ jáde. Like 50 pieces. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ti pọ̀ jù. 5 5 million dẹ̀ ní each one of it. Mo ṣe sọ fún nìyẹn, èmi ò like nǹkan tó common nù. Ṣé mo lè ra gbogbo ẹ̀? Ó ní kò sí wàhálà. ₦5 million each lẹ́yọ kan. Mo ní kò sí wàhálà. Mo ṣe ra gbogbo 50 yẹn nìyẹn.
Ẹ ra gbogbo 50.
Pátá mo kó gbogbo ẹ̀ wá sí Nàìjíríà yìí ni.
₦5 million each.
Bẹ́ẹ̀ni.
Ní store yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ra gbogbo ẹ̀.
Ṣé wàá mọ nǹkan tó fọ́ ni? Ìtọrẹ àánú ni mo fi gbogbo ẹ̀ ṣe pátá. In fact, ẹyọ kan péré tó kù lọ́wọ́ mi lélẹ̀. Tẹ bá fẹ́ ra ǹsí ẹ lè ríra mọ́ anywhere. Ẹyọ kan ṣoṣo tó kù lélẹ̀.
Alájà, ẹ ṣe yàn.
Ẹ ṣe ìyàwó mi.
Ah, mọ́mí ti dé.
Ìyàwó mi, kúlẹ̀ ọkọ mi. Ah, Ṣé ò bínú pé mo dé ẹ dúró?
Mọ́mí. Ah, rárá mà, ẹ káàbọ̀ mà.
Ẹ kúlé.
Yes ma.
Báwo ni nǹkan?
Báwo ni ibi tẹ́ lọ?
A dúpẹ́ fọlọ́run. Ah, mo ti wò pé màá ti dé ẹ dúró.
Mo ti ṣe wọ́n lálejò.
Àwọn oúnjẹ ńkọ́?
Mo ti wà okay, mọ́mí. Mo wà okay.
Ok, anyway, kò sí wàhálà. Mò ń bọ̀, jẹ́ kí n sáré change ká wá tẹ́ fádà ká wá sọ̀rọ̀ tá a fẹ́ sọ.
Alájà, actually kò ń ṣe pé bóyá ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ tó pọ̀ náà rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni, mo rí àwọn aṣọ kan tí mo like, mo wá bá yín rà, òun ni mo ní kí n gbé wá fún yín.
Aṣọ ló ra wá fún mi.
Àbí?
Mo ṣe rí tọ́ǹsì ni pé ọmọ dáadáa nìyẹn. Ọmọ tó kọ́lé tó gbẹ̀kọ́lé òun nìyẹn. Ó ti máa ń sọ, ó dẹ̀ ti fi wọ̀n báyìí sí.
Ẹ wò ó, mo ṣe wá rí i pé mi ni mo like yín, ẹ like mi rárá. Látàárọ̀ tá ti ń sọ̀rọ̀ àbáyá, ẹ sọ fún mi pé ẹ ra aṣọ wá fún wa o. Ẹ sọ fún mi o.
Ìyá ọkọ mi, ẹ má bínú. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹyọ kan wà níbí báyìí, ó lè fine dáadáa, ẹ̀yin lẹ́nu yẹn. Bó eléyìí tó kù, mọ́mì lónìí gbogbo ẹ̀.
Ó dà, ó yá, gbé má bọ̀, gbé má bọ̀, gbé má bọ̀.
Yes ma.
Mò ń bọ̀ o.
Yes ma.
Fílà tó mu ilé ẹ̀ ló wà o.
Kò sí wàhálà mọ́mì, ẹ ṣé gan ni ma. Ẹ ṣé gan ni. Hello, minister. Ẹ ṣe ₦70 million yẹn. Ẹ ṣe account mi, ẹ ṣe sí. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ ₦70 million náà pọ̀ jù.
Baby, òrékelẹ́wà.
Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ó dà. Ó dàbọ̀, ẹ ṣé gan.
As you beautiful rich, na so you ugly rich. When it comes to lying, you can lie for Africa.
Alọ́rọ̀ ọ̀rẹ́ rẹ ni mò ń sọ fún ọ, ọ̀rẹ́ rẹ Rámọ́tù.
Kí ló ṣe ẹran ìyàwó Aláàjì?
Ẹ wo, Ramọ́tù ń ṣọ̀rẹ́ mi o, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni o, so kò ń ṣe direct friend mi bí ẹ ti ń get ẹ̀rọ.
Kí ni sí ọ? Tí wọ́n gan bá mọ ipò tí Rámọ́tù wà báyìí báyìí, ọ̀fẹ́ jọ̀rẹ́ rẹ̀ ni.
Level wo ló wà?
Sọ ọmọ ẹni tí ń fẹ́.
Ta ló fẹ́ fẹ́?
Alhaji Abdullahi.
Abdullahi, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọmọ Ọlọ́run gbẹ́bẹ̀.
Abdullahi Ọlọ́run gbẹ́bẹ̀.
Wọ́n wo sísì mi.
Rámọ́tù.
Bẹ́ẹ̀ ni mo sọ ẹni tí Rámọ́tù fẹ́ ní ìsìn nù. Alájà, mo gbé fún ọmọ tó bá wà o, ọmọ mi ń bẹ lókè.
Báwo ló ṣe débẹ̀? Ta ló mú débẹ̀?
Irú ọ̀rọ̀ wo nu?
Ẹ sọ ọmọdé eégún o.
Mo wò ó. Nígbà tó wá àyìn, ọ̀rọ̀ mi wá ṣe fún mi, òun fẹ́ wá bless mi. Tí ó sẹ́ndì owó sí mi báyìí, aláàtì mo lérò pé ń rì. Báàbù ni mo rí nígbà mo wà káǹtì.
Ìyẹn Rámọ́tù.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyẹn Rámọ́tù láì. Rámọ́tù àtúrọ̀ tàbí èlùbọ́.
Ẹ bá fojú àná wo kú, ẹ bọ́rọ̀ bọ̀ lásán yìí.
Ìyá Sìbílẹ̀. Báwo lẹ ṣe máa connect mi àti Rámọ́tà? At least kí n kọ tí ó ti pẹ́ mi ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ mọ́, mo ní nọ́mbà ẹ̀ tẹ́lẹ̀ bọ́ mi wá mo bí mo ṣe.
Lẹ́yìn tó ní kò sọ̀rọ̀ rẹ̀ tó ní mọ́ ń purọ́ jayé. Irú kí lẹ́wọ̀n èèyàn máa ń ṣe báyìí, èèyàn máa burú ju láyọ̀ ń lọ o. Ẹni tó fẹ́ nu bàjẹ́ ní ìsìn kí n kọ̀nẹ́ẹ̀tì yín pọ̀.
Kẹ́ni. Ìyá Sẹ̀bílì, ọmọ bàbá ta nìṣẹ́ wù. Ṣẹ́yìn ò mọ̀ pé òṣì ló ń jẹ́ ta ló mọ̀ ẹ́ rí? Owó ló ń jẹ́ mo bá ẹ tán. Ẹ kò connect mi àti Rámọ́tù now. At least láti lè jẹ́ mi náà sí bó ṣe ń lọ. Èyí náà ṣe at least kò sẹ́ni tó ní ìdówó now.
Orí yìí náà sọ, àmọ́ Èkó ìbáládàn wò sí. Alájò lè bá rù wọ ìṣe láyé.
Kí ni?
Méjì tó ṣe wà available ni.
Méjì. Kí ló tún dé?
Kí ló dé yìí tó kù nǹkan?
A ti fẹ́ ìran tó máa bọ̀ àti ìran tó máa rán.
Ẹ tí ì rìn tán. Kí ni sẹ̀yọ́ ọmọ ìrí ná? Kí ni sẹ́yìn rí ná? Ó kọ́kọ́ rẹ ló jẹ́. Ó sísì mi, má bínú, ó lò bẹ́ẹ̀ náà ni.
Kí n lò bẹ́ẹ̀.
Má bínú. Àwọn aṣọ tí wọ́n ń ṣe lọ́wọ́, mọ́mọ́ tọ́jà káwọn ọmọ wọn pẹ́. Aṣọ alájà wọn ń ṣe alájà Ramot. Aṣọ rẹ̀ pọ̀ gan-an. Yìí sì fẹ́ kẹ́ni kankan ó disturb ọ̀dà rẹ̀. Ó lọ fà gan.
Ìyá Sẹ̀bílì, kò dábẹ́ ṣe ń ṣe mí o. At least ẹ̀yin náà ṣá ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ni. Ẹ wò, kò sẹ́ni tó fẹ́ tálákà.
Àlẹ́ èmi ń tẹ̀mí ọ̀fẹ́ nù. Kéèyàn máa sòsì ìfẹ́. Ìfẹ́rù rẹ̀. Kí ló dé? Kálájà mọ̀ bẹ́ẹ̀ tí ń wọ aláṣọ kan. Ẹ̀yìn aṣọ síra lẹ̀ lẹ́ ń wọ̀ yìí. Síra alájà mi mọ̀ bá rú rìn ni. Ẹ wo ìfẹ́rù rẹ̀ mọ̀ ṣé tó ṣe kọ́ ọmọ lọ. Ẹ̀yìn ọmọ ìdá.
Ìyá Sẹ̀bílì, èmi la.
Dákú bá gbé páàdì kí n fi lẹ́gẹ̀ẹ́.
Ọmọ ọgbọ́n, ọkọ mi ó balẹ̀ pẹ̀pẹ̀ síbẹ̀.
Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Orí mi níní ọlá, ó lanu hà lẹ́nu ẹ̀. Kí ni nǹkan tó jó òrìrì? Àti wípé kí ni nǹkan tèmi àti ẹjọ́ dàpọ̀? Àbí kí ni nǹkan tí mo jẹ́ gan tó jẹ́ pé o ṣe ń pè mí lọ pè mí bọ̀? Kí ló dé?
Bá tíjà wà, yóò wá jà á, má ṣe báyìí. Wá tó bá ti dánwó ẹ̀ má pè pàdé ẹ lọ́lẹ̀ o. Ẹ̀dìyẹ tiwa náà tí kú ó máa jàgbàdo. Ọlọ́run ti gbé kọ́ọ̀lù ẹ̀ má la tiwa mọ́dún náà disturb ọkọ mi. Ẹ̀mí wá jà. Sórí, wọn ò pé sọmọrí ní ẹ báyìí. Sọmọrí lẹni tó tún fẹ́ náà.
Ò ní fẹ́ káwọn èèyàn máa rí ẹ ní èyí tí kò lọ. Ṣé o máa kà wábì kan tó tutù àkọjọ sọ̀rọ̀?
Kàmọ́rù, kí lèmi àti ẹ fẹ́ jọ sọ? Ṣé ọ̀rọ̀ business ni? Nítorí tí ò bá ti ń ṣe nǹkan nípa business, èmi ò wá interested.
Business wa yìí náà ni. Business ni mi náà ní gbé nǹkan tó ń ṣe business dọ́dọ̀ ẹ̀.
Ṣé business lélẹ́yà bó ń bẹ́? Ló ń tọ̀. Láì ṣọ̀yà.
Ga o, ipò ọ̀la dára o. Anyway, I take am rub body. Mo fi ṣoṣo, mo fi para mu. Òsín tó sọ tí ò bá mi lára mu. So how far?
Wọ́n fa pa kí ni?
Mi mọ̀ pé bẹ́ẹ̀ ló wà. Mọ̀ pé ilé ńlá ló wà. Bọ̀dúró náà ó ya wèrè gan o. Àbàbà pòkì ni ẹ, ó ya wèrè. Rama orúkọ ẹ̀rọ rápálá títí tí ó wọlé sọ́dọ̀ alájọ náà gbẹ́bẹ́ jọba àwọn èyí débẹ̀ yẹn.
Ìgbà tó ti wá mọ̀ pé bẹ́ẹ̀ mo wà ń sìn, kí ló fẹ́ ṣe
Ọlọ́run gbẹ́bẹ́ tó Ọlọ́run gbà fún, Ọlọ́run gbẹ́bẹ́ tó Ọlọ́run gbẹ́bẹ́ tí ó bá ń ka mi ló ní àkọ́tọ̀ ka mẹ́rin kí kúkú sì wà lẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀gbọ́n Ọlọ́run á gbé dání ìwọ́dẹ̀ rápálá wọbẹ̀.
sí?
Ọkọ mi fọ́mátò olùlọ́ bá lè débẹ̀, á kàn gbé mi débẹ̀, já mi sí ìjájọ́ rìn inú ayé.
Kàmá o, ní sùúrù. Ìgbà tó ti mọ̀ pé bẹ́ẹ̀ mo wà ń sìn, kí wà ní nǹkan tó ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣe sí?
Kò sí nítorí
Kí ni nǹkan gangan tó fẹ́?
ẹ àlùtà continua ni kò ní fẹ́ ṣe sí business ìran business lọ́wọ́ ni ọkọ mi. Ọ̀rọ̀ àwọn mi báyìí kò dára Fèmí náà sórí payroll bó ṣe salary kí n máa gbọ̀kẹ́ lọ́wọ́ ẹ̀ lóṣooṣù, kí n máa fi yẹn wọ ọkàn pé kí n náà máa fi dibẹ̀ ẹ mú. Má gbàgbé ọ̀rọ̀ tájọ sọ́njọ́ sí mo tọ́lọ́ bá ti gbé kọ́ọ̀lù ẹ̀, má fi tèmi sí DND. Ọlọ́run ti sún ẹ síwájú, mo ní kó fà mí rìn, mo mọ̀ pé ọpọlọ wà fún Ọlọ́run ti gbé ẹ nìyẹn dẹ́ gbé mi náà wọlé fún yẹn kò fi salary sí máa gbà yẹn lóṣooṣù mẹ́nu mọ́ ni.
Ní sùúrù, kí ni nǹkan tó ń sọ? Ọ̀rọ̀ tó ń sọ ò yé mi. Ṣé wọ́n sọ fún ẹ pé business mo bá lọ sọ́dọ̀ Aláàjì ni? Wá, mo nífẹ̀ẹ́ Aláàjì gidi gan-an ni. True love ni mo bá lọ, kò sọ̀rọ̀ business ń bẹ̀.
Kó ń bẹ́ kó lórí ẹ̀ kó ń bẹ́ wà ọkọ mi, èmi mú àwájú ẹ̀ ṣó gbàgbé ni true love báwo má lo pátá yẹn kò lọ, kí ló ṣe ẹ ìwọ tó yẹ wo àjọmọ fọ́màtì iṣẹ́ wa ìfẹ́ díẹ̀ tẹ̀gbà tó fẹ́ gbà ṣèbí ìfẹ́ lèmi àti ẹnì ọkọ náà síra wa gbà tó sì dábẹ́ gbà lọ́wọ́ ara wa la jápa má fi yẹn kó mi lọ́bẹ̀ jẹ fún mi ní kíní yẹn ọmọba ṣe nọ́mà o kò lè wá ọmọ o bá lọ dọwọ́ rúbà sí i mo ní rẹ́kọ̀dù apartment ọjọ́ sí kámẹ́rà yẹn kàràgbà ni wọ́n lórí o, mo ní rẹ́kọ̀dù everything gbogbo ẹ wà débi voice audio ó clear bí wèrè má da sálàjì má da gbogbo ẹrù má kú mọ bóyá lọ pé màá tiẹ̀ àti yín ra wa rí pé mo fi máa má kú mà mo dẹ experience òde kúrò níbo ni kíni tí ó wà sápàtì náà ṣe bẹ́ẹ̀ ni ká ìkó bẹ́ẹ̀ fi gbogbo pátá yìí lẹ̀ tí màá ti wà pẹ̀lú ẹ̀ jámọ̀ pa wúráwo ni.
Níbo? Subhanallah.
Ṣùgbọ́n náà true ni o kó mẹ́ o rẹ́kọ̀dù wà o ìwọ tó ka fati àti kí ló ṣe tó ń rúkú tó lóun kírun bàrìkì lánàá lò fíìm wọ́n ti gbàgbé bí dájú lọ jẹ́ dé gbogbo gbèsè yẹn o mọ̀ mo yẹ sán fíìmù sí salary game náà recover ọmọ pé mo ti lose mẹ́rin nìyẹn bá business níbẹ̀ yẹn jẹ́ Fèmí adẹ́sọ́ ní ẹ ṣe bí kíní business partner lèmi àtẹ́kù ẹ o partner ayé ni wàá wọnú ara wa gan tí bá pè jókòó báyìí pé aláàjì báyìí tí bá dẹ̀ tún ẹ ṣe pé ọmọ gidi ni ẹ o ibi tó bá fi ẹ sínú máa ṣomi sí o ọmọlúwàbí ni ẹ o máa náìkì ẹ ni tí bá dẹ̀ pè jókòó pẹ̀lú gbogbo receipt tí mo ní yẹn evidence chat ìjọ ẹni kámẹ́rà fídíò yẹn ọkọ mi ó yá wo ṣe nọ́mbà ó fún mi ní tá bá tó tèmù kan fẹ́ sọ̀rọ̀ business bá gbàlájú pé business báyìí ló wà ní la fẹ́ ṣe o bá mọ̀rọ̀ ẹ̀ wọ̀ lásán pọ̀ ọmọ gidi ni ẹ kí ló fi ṣeré ọmọ
Business. Ní sọ̀rọ̀, business wo gan ló sọ? Business wo ló fẹ́ bá ọkọ mi ṣe ju pé o fẹ́ gbà lọ? Wá, jẹ́ kí n sọ fún ẹ. Má gba ọkọ mi o. Nítorí ìgbọ̀nsẹ̀ tó bá rọ èèyàn kì í yà sílé. Bẹ́ẹ̀ ni. Má gba ọkọ mi o. Nǹkan tó bá fẹ́ ni kò sọ. Kò jẹ́ ká mọ bá ṣe máa ṣe.
ṣe ohun tí mo sọ náà òun náà ló mú kọ́ta máa ṣe wà driver ọjọ́ sí tó bẹ́ bọ́lẹ̀ ní mọ́tò tó gbọ́ gbà òun ló yẹ kó máa wà ẹ́ báyìí tó ń wà ìgbà yẹn tó lọ́kọ̀ èdè bọ́lẹ̀ tọ́ mi lẹ̀
Bóyá ó ní nǹkan tá a lè ṣe sí i. Ọkọ mi ti gba driver mi fún mi, sọ nǹkan mi.
èèyàn dẹ̀ bẹ́ bọ́lẹ̀ lórí tọ́ mi lábẹ́ ṣé òní.
Gbogbo bó ṣe tiẹ̀ lọ. Kò sọ̀hún.
Ohun owó ẹlẹ́nu ló lè fẹ́nu ẹ̀ sọ.
Ahaji.
Ohun ẹ̀rí ẹ wí. Ohun owó ẹlẹ́nu ló lè fẹ́nu ẹ̀ sọ.
Sàlámà lékún onílé o.
Ah ah. Ah, walaikum salam. Alhaja, ẹ sọ pé ń bọ̀. Ṣé dáadáa lẹ dé mà?
Àwùsùbìláì, àwùsùbìláì. Jọ, ṣó yẹ kí n ṣẹ̀ṣẹ̀ máa tẹ̀yìn láago pé mò ń bọ̀ ilé ọmọ mi ń bí báyìí ni?
Rárá o, Alhaja.
Èmi mo bímọ mi, ọmọ mi lónílé.
Mo mọ̀, Alhaja mi ò mí ẹ̀ bẹ́ẹ̀ o. Èmi kàn sọ ni pé ká nípa ẹ ti sọ fún mi pé ń bọ̀ ni. Màá ti prepare sílẹ̀ fún yín, bóyá màá gúnyán ni, àwọn oúnjẹ tí màá sè, àwọn ọbẹ̀ tí màá sè.
Mo ní mo ṣe sọ pé ẹ sọ pé ẹ ń bọ̀ mà.
Anyway, má sọ bẹ́ẹ̀ mọ́.
Yes.
Èèyàn kì í sọ bẹ́ẹ̀ fàgbàlagbà.
Ẹ má bínú Alájà.
Ìjọ́ mi má jẹ́ kó wáyé.
Mi ò ní ṣe bẹ́ẹ̀.
Ẹ́n, èmi ti ẹ̀ gbà pé mistake ni ná.
Ẹ má bínú mà.
Ó jàre. Ọmọ mi ńkọ́?
Ẹ rà mà. Aláàjì wọ́n wà lókè, wọ́n sùn.
Ẹ lọ́jí fún mi sọ pé mo ti wà níbí.
Ẹ ah, Alájà, ó rẹ̀ wọ́n díẹ̀ ni o. So wọ́n lògùn ọ̀run. Wọ́n dẹ̀ ti sun oorun yẹn wọra gan-an ni. Wọ́n ní pé k'anybody má jí àwọn.
Ṣé mi ní anybody? Ó dà, ìwọ lọ sókè. Lọ jí Àlàjì fún mi. Tó bá lajú rí ẹ báyìí, kò lémi tí mo bí, èmi mo ṣàbí. Kò lémi ìyá ẹ̀ wà níbí báyìí.
Ẹ má bínú Alájà, ẹ ní kí n lọ jí ẹni tó ti ń sùn. Wọ́n ti sun oorun yẹn wọra gan-an o.
Bẹ́ẹ̀ ni, ẹni tó sùn náà lèèyàn ń jí.
Ah,
Ah, ah, ìyẹn nílá. Assalamu alaikum. Ah, ẹ pẹ̀lẹ́ màmá. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ah,
Ṣé ẹni tó ló ń sùn rè?
ó yà mí lẹ́nu náà bí mo ṣe rí wọn sàlẹ̀.
èmi. Eh? Now,
Aláàjì, kí ló dé tẹ́ fẹ́ sọ mí donírọ́? Ìgbà wo lẹ tún dé sàlẹ̀? Ìgbà wo lẹ wọ kitchen tẹ́ tún jáde láti kitchen? Ìgbà wo lẹ gbé jù sọ́wọ́?
Annabi Muhammadu sallallahu alaihi wasallam. Eh?
Aláàjì,
Allah.
báwo lẹ ṣe?
Now, ah, mama, ẹ pẹ̀lẹ́ ma.
Ó dẹ̀ fẹ́ sọ mí donírọ́.
Ẹ pẹ̀lẹ́ ma. Wallahi, mo ń sùn ni.
Ó ń sùn ni, ó ń sùn.
Mo ń sùn ni. Mo ń sùn ni.
Òun sùn tẹ́lẹ̀.
Torí ìgbà kódà ìgbà tí mo wá sàlẹ̀, òun ò mọ̀. Ni mo fi wọnú kíchìnì lọ torí ebi ló jí mi. Òun náà mo ṣe kí n tiẹ̀ kọ́kọ́ mu díríǹkì díẹ̀ náà kó tó di pé màá wá fi nǹkan síkùn.
Ẹ bá dẹ̀ wá sọ fún mi pé bí ń pa yín.
Akọ ìfẹ́ ò ṣe yọnu ni.
Ó yà mí lẹ́nu.
Now,
Nígbà tí ó dẹ̀ sọ wípé òun sùn, òun ò lè jí ẹ, tó tún wá bá kíṣì jáde.
kò mọ̀ ní kódà kò tó kó mọ̀ pé kó wá wí bẹ́ẹ̀ là.
Ah, mi lè ṣe bẹ́ẹ̀.
Nítorí wọ́n wò pé bóyá àbí ó gbàgbé pé mi lèmi fẹ́ wọnú ilé yìí.
Ààyè kò jẹ́ gbàgbé rẹ̀.
Ìyá ọkọ ẹni lèèyàn kọ́kọ́ ń fẹ́ kéèyàn tó fẹ́ ọkọ.
Wàláì, wàláì bó ṣe rí nù.
Alájà, mi ìdẹ̀ wá ń ṣọmọ bẹ́ẹ̀ o.
Now.
Ọmọ tá a bí nílé ọgbọ́n ni mí, tá a fẹ̀sìn tọ́ dàgbà nílé ìmọ̀. Mo mọ ohun tó tọ́.
Ah, kódà wàláì, wàláì.
Ẹ ó dà, kò sí wàhálà.
Oh.
Mo tún gbà pé léyìí náà, mistake náà ni.
Nah. Wàláì mistake ni.
Taken.
Òòyè tí ilẹ̀ṣẹ̀ lọ́wọ́.
Ó yá, kíá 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 kíá, lọ́wọ́ ń tàlájì òjẹ báwọn. Lọ́wọ́ ń tàlájì òjẹ.
Alájà, kí lẹ máa jẹ mà?
Allah.
Gbogbo nǹkan tó bá wà ní ọmọ mi pátá, òun ni kẹ̀sìkẹ́ gbé wá kí n jẹ. Gbogbo tó bá ti wà ní. Mo sẹ́ẹ̀tì tébù fún mi, kí bẹ̀rẹ̀ sí ní wéwọ́, kí bẹ̀rẹ̀ sí ní wéwọ́.
Gbogbo nǹkan tá a bá ní.
Gbogbo tẹ bá
Bó ti jẹ́ nu, ó yá ó yá ó yá ó yá yá.
Gbogbo nǹkan tó bá wà nílé.
Bẹ́ẹ̀ náà sọ, bẹ́ẹ̀ náà sọ, ní kíákíá báwọn. Tọ́, ẹ pẹ̀lẹ́ ìyẹni, ìyẹni ńlá, Allah.
Ó jàre.
Ẹ ní àwọn oní àjìnù pé ẹ ti ní wọ́n ti pé márùn-ún.
Wọ́n ti pé márùn-ún.
Tọ̀, tọ̀.
Bá ṣe sanwó wọn torí àsìkò ti tó láti sanwó báyìí.
Ní kíákíá kẹ́ tó kù bí ẹ̀rà láti wọn, ẹ̀rà láti wọn.
Ah, ó ti parí.
Ń tẹ́ fi kọ́ wa ní, ń tẹ́ fi kọ́ wa láti kékeré ni pé ká jáládéhùn.
Bẹ́ẹ̀
Bí ẹ bá ṣàdéhùn, ẹ gbìyànjú kẹ́ múṣẹ.
kẹ́ ẹ̀ mú ṣe bẹ́ẹ̀ ni.
Bọ́lọ́n sì ṣe fẹ́ náà nù.
Bó ti fẹ́ nu.
A lè yẹ kúrò níbi.
Ewu nítorí pé gbogbo ohun tó ń ṣe yẹn, ó ní ohun tíwọ náà fi ń gbà lọ́wọ́ Ọlọ́run.
Now, Allah, Allah, bẹ́ẹ̀, Allahumma amin, Allahumma amin, Allahumma amin, Allahumma amin.
Àlùbáríkà àtẹ̀mí gígùn Ọlọ́run mọ̀ fi fún ọ. Ò ní dààmú, mi ò ní wọ́ ẹtì. Ọlọ́run á dúró tì. Ọlá aláwọ̀ lápò àtà ìlà àbílà àlẹ́lẹ́ ẹ̀sìn.
Quwwata illa billahi al-aliyyil azim, masha Allah.
Kí ló ṣe ẹ́ tí ó ṣe nìkan kan rí? Òrékelẹ́wà ìyàwó Aláàjì onírọ́. Irọ́ ló fi ń ṣe fáàrí, ẹnu ló fi ń já wáyà. Èèyàn ò tanra rẹ̀ bí ìyá ìbejì. Wọ́n ní Táyé ń kọ́ olóńbẹ̀ ń lu òyìnbó láláì bá mọ̀ wípé Táyé ti kú. Ẹnì kan ebè igba kan tó lóun ń kọ ebè igba mẹ́rin, tébè igba kan bá tán, ó máa jájó lójú, torí gbogbo ọdún tó kù ni ó fi febi panú. Kí ló fi rọ́ṣẹ̀? Àǹfààní wo ni rọ́mọ dà fún òráyé ẹ lóde o, ìyàwó Aláàjì onírọ́.
Mi ò rọrùn sùn rárá.
Hello Rámọ́tù, èmi ọkọ ẹ ni mò ń sọ̀rọ̀. Mo ìjagun mọ́ mi létí níṣà.
Sorry, the number you have dialed is not in service at this time.
Wọ́n ti pa fóònù. Ìfẹ́ ò dẹ̀ kúrò lọ́kàn mi, ẹlẹ́dàá.
Ìlú Alhaji Ṣọlá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ kàn fi kọ́ lé mi káàkiri ni. Nǹkan tẹ́ fẹ́ rí mi fún gangan.
Rámọ́tù, kò yẹ kó jẹ́wọ́ ló máa má ṣe léyìí fún mi. Ó dẹ̀ mọ bí mo yẹ nífẹ̀ẹ́ tó. Ó mọ̀ pé mo lọ́ọ̀bù ẹ kò ń ṣe kèrè mí. Ó mọ̀ pé mi ò sì ń lé nígbà táwọn ìyàwó mi ṣe bọ́ ṣe ṣe. Àtìgbà tí mo dẹ̀ ti dé ni mo ti ń pè ẹ́ ò pí kíkọ́. Wà á má ignore tí mo bá ń pè ẹ́. Ẹ́ ó mọ̀ pé bí ni mo gbé ẹ sí mi ò gbé ẹ síbí rárá. Padà wálé, ilé ọkọ ẹni là gbé. Rámọ́tù, padà wálé, ọkọ mi ò balẹ̀ látijọ́ ìtì mi ò rí ẹ. Mi ò lè sùn, mi ò lè wó. Ẹ́
Alhaji Ṣọlá.
Mo ń gbọ́ ẹ.
Ṣẹ́rí, ó tójọ́ mẹ́ta tẹ́ ti ń pè mí. Èmi wá rí i pé kọ́ yẹn ó ti pọ̀ jù, mo ṣe ní kí n wá yọjú sí i.
O ṣé, mo dúpẹ́, mo dẹ̀ appreciate.
Mi ò mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ bá mi sọ lélẹ̀ pé kí n padà wá sílé. Ah, Alhaji Ṣọlá, ẹ wo, èmi ti move on. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa, it's in the past. Nítorí àwọn ìyàwó yín wọ́n yẹ̀yẹ́ mi gan, wọ́n fi ojú mi rí màbo.
Rámọ́tù, ò lè fi mí sí páàsì. Tó o bá move jẹ́ kájọ move pọ̀ ni.
Alhaji, àwọn ìyàwó yín. Anyways, all in the past, all in the past. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Èmi ò lè fẹ́ yín mọ́ o. Bẹ́ẹ̀ ni, mi ò ní nǹkan ṣe pẹ̀lú yín mọ́. Nítorí Ramat tẹ́ ń wò níwájú yín. Ah, Alhaja Ramat, ó ti yàtọ̀. Ó ti ń gbé ìgbé ayé tuntun. Ó ti ń gun mọ́tò tuntun. Ó dẹ̀ ti ń ná owó tuntun.
Owó tuntun lèmi náà ná. Owó tó kúl kú mọ́ ni mo ná. Kó o má bọ̀. Má bọ̀ jẹ́ kí n fowó tún ṣe ọ̀pù mọ́. Ṣé wàá fún mi lákàánà bẹ́ẹ̀ kí n kọ́kọ́ ṣòwò sí ẹ náà? Wàá smile. Tó o bá ṣàkíyèsí, ó rí pé mo ti kórùn gbọ̀n kúrò ní. Mo ń bí kò lásìkò tí mo wà yìí. Má ṣe bẹ́ẹ̀ fún mi, aya mi. Wọn kò tó bá fi mí lẹ́bi pé ó fẹ́ bírèkì àti gbogbo mo ti fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n níyàwó tuntun tí mo ní. Tó ń jẹ́ káyé tuntun. Tó jẹ́ kí gbogbo ẹ̀ má tutù mọ́ mi lára mìdìmìdì. Padà wálé, ilé ọkọ ẹni là gbé. Rámọ́tù.
Inú mi dùn fún yín pé owó tuntun ti wà lọ́wọ́ yín. Kò sí wàhálà, àmọ́ mo dúró sórí ẹsẹ̀ mi. Mi ò ṣe mọ́. Alhaji Ṣọlá, mi ò ṣe mọ́, mi ò fẹ́ wàhálà. Ẹ jẹ́ kí èmi rọra wà láyè tèmi.
Rámọ́tù, ó lè ṣe fún mi. Ó fẹ́ bírèkì àti mi, Rámọ́tù.
Alhaji, ẹ wo, ẹ jẹ́ kí èmi máa lọ. Mo ní kí n sáré yọjú sí yín ni nígbà tó jẹ́ pé kọ́ọ̀ yẹn ti pọ̀ jù.
Òun ní ká wí fún ní ká gbọ́. Ní í ṣe àwọn onílé alára. Ká sọ̀rọ̀ fún ní ká gbà ní í ṣe àwọn onílé ìjérò. Àwí ìgbọ́, àfọ̀gbà, òun ló máa ń dá wà lálẹ́ lọ́dọ̀ tèmi. Ìdí tí mo ṣe pè ẹ́ jókòó rè. Mo ti rí Rámọ́tù o. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà, mo ti padà connect pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ máa connect ẹ̀ padà wá sínú ilé. Mo fẹ́ fẹ́ Rámọ́tù padà sínú ilé.
Ìyẹn ni mo ní kí n sọ fún ẹ o. Kíkú tó pẹ́ lẹ́dìyẹ kó má lọ pẹ́ léwúrẹ́. Ìyẹn ni mo ṣe ń pè ẹ́ sí àkíyèsí tí mo ṣe pè ẹ́ jókòó. Mo ti ṣe wàhálà, mo ti wá Rámọ́tù, mo ti rí ó dẹ̀ máa padà sínú ilé, mo ti connect pẹ̀lú ẹ. Sọ̀rọ̀ mi ń yẹ báyìí. Tó bá ti wá dé, tó o mọ̀ pé o fẹ́ gbénú ilé ìpẹ́, o dẹ̀ fẹ́ gbáyé pẹ́. Tí Rámọ́tù bá ti dẹ́sẹ̀ wọnú ilé padà, mo fẹ́ kó o gbà tọwọ́ tẹsẹ̀ ní o. Kó o gbà tẹ̀ríntẹ̀rín, tọ̀yàyà tọ̀yàyà. Ká lè jọ gbégbé àlàáfíà. Tó bá ti wá ṣe bá, tó bá ti ṣe bá, á jẹ́ pé ibi tíyàwó ẹ lọ, ìyẹn Rọ̀kìbá, ìwọ náà máa lọ bẹ́ẹ̀ nìyẹn o. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Kò tiẹ̀ tó yẹn.
Àbọ̀ mi rè o.
Kò tó yẹn, Aláàjì. Ibi ẹ̀yin ní baálé ilé, ẹ̀yin náà sì lè gbé wa sínú ilé. Bẹ́ẹ̀ bá ṣe pé ẹ ṣe fẹ́ wọkọ̀ yín náà lẹ́sẹ̀ wá. Ìgbà tí òun ṣe ń pé inú yàrá mi ni Rámọ́tù mọ́ sùn, tí ó sì ń ṣe ń pé owó mi ló fẹ́ ná àwọn kò sí wàhálà ń bẹ́ẹ̀, kò sí ṣòro. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe lẹ́ẹ̀ fẹ́ sí, bẹ́ẹ̀ náà ló bá ń lára mu.
Ṣé mo dúpẹ́ fún understanding.
Àmọ́ nǹkan kan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé níwọ̀n ọ̀gbà tí Rámọ́tù bá ti wọnú ilé yìí padà, ẹ gbà Rọ̀kíbá náà padà.
Kí ló dé?
Bẹ́ẹ̀ni.
Decision tèmi nìyẹn láti make. Decision mi láti make. Ìwọ kọ́ ló máa ṣàlàyé fún mi pé tí n bá ti gba Rámọ́tù wọnú ilé yìí, Rọ̀kìbá gbọ́dọ̀ wọlé. Ìwọ kọ́ ló máa sọ, èmi ni mo máa decide.
Aláàjì, ó ṣeé ṣe kó mọ̀ yé yín, ẹ jẹ́ n ṣàlàyé fún yín.
Ṣàlàyé fún mi, mò ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, ohun tó bá fi mú Rámọ́tù padà wọnú ilé yìí, Rọ̀kíbà náà padà wọlé ni. Ibo ni bá a ṣe jọ sọ sí?
Bó la ṣe sọ sí?
Ibẹ̀ ẹni tẹ́ bá ti rí Rámọ́tù, ìjà tó ń lẹ́nu.
Ìwọ kọ́ ló máa sọ fún mi sẹ́. Ìwọ kọ́ ló máa sọ fún mi sẹ́.
Aláàjì.
Ìtọ́jú kókó ń sìn, òun ni bí Rámọ́tù ṣe máa wọnú ilé yìí. Tí máa fẹ́ wọlé tó máa make me happy. Ìwọ kọ́ ló máa sọ fún mi pé kí n mú Rọ̀kìbá wọlé. Ta ni ẹ láti sọ yẹn fún mi? Ta ni ẹ náà?
Aláàjì.
Mò ń bí ẹ nì.
Aláàjì, ṣé ẹ ti gbàgbé ni? Ṣé gbàgbé sẹ́yìn ni? Ṣé ẹ ti gbàgbé gbogbo ìrìn àjò tẹ́mi yín àti Rọ̀kíbà tá a jọ rìn látọdún tó ti pẹ́?
Alájà mi ò gbàgbé. Kí n tiẹ̀ pẹ̀lú yẹn?
Ọ̀rọ̀ yín fẹ́ di ọ̀ríyàwó kọ̀yà lébàrùn. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni. Tó bá mú ìfẹ́ ṣe ní ìmú ìmá ṣe Ìwọ ló máa sọ fún mi pé mi ní lè ṣe bẹ́ẹ̀.
Ẹ ní lè ṣe bí Aláàjì. Ẹ ní lè ṣe bẹ́ẹ̀.
Ṣó fẹ́ bá mi fà?
Mú fà.
O fẹ́ bá mi ta?
Bẹ́ẹ̀ ni ń fà.
O fẹ́ bá mi fà?
Ń bá yín.
Ṣó lè bá mi fà?
Bẹ́ẹ̀ ni.
Ó ti lọ bẹ́ẹ̀. Ó ti lọ bẹ́ẹ̀ o.
Aláàjì, Rọ̀kíbá mọ̀ wọnú ilé yìí ni o. Rọ̀kíbá ń padà bọ́nú ilé yìí ni. Ẹ ní lè ṣe báwù. Awù kí ló dé? Ibà ti bẹ̀yìn. Òun wá ní pé Rọ̀kíbá ò ní wọlé mọ́. Aláàjì, bẹ́ẹ̀ ṣe máa ṣẹ́nu o. Rọ̀kíbá ó padà wọnú ilé yìí. Ń tó bá ti mú Rámọ́tù kó wọnú ilé, Rọ̀kíbá náà yóò padà wọnú ilé yìí. Kò jù báwọn lọ.
Bí mo ṣe débẹ̀ báyìí tó rí mi ló bá sọ fún mi wípé a kí ló dé mi ò sọ fáwọn kí n tó wà ní. Bó ṣe ń wò mí ni mo kọ́kọ́ wò pé mo ní kí n kọ́kọ́ sọ kí n tó wálé ọmọ mi. Ó ní rárá, nǹkan bẹ́ẹ̀ yẹn kó ẹsẹ̀kẹsẹ̀ báyìí ló ti bẹ̀ mí pé kí n má bínú, pé òun ò mọ̀ pé bóun ṣe sọ ò dá. Mo ní má sọ bẹ́ẹ̀ mọ́, kí irú ẹ̀ má jábọ́ lẹ́nu ẹ sí mi jọ́ mi mọ́. Ẹsẹ̀kẹsẹ̀ ló dẹ̀ ti apologize tó ti bẹ̀ mí.
Mummy, kì í ṣẹjọ́ wọn. Ṣé bọ́n rò bóyá àwọn ti rí ibi jókòó sí, àwọn ti rí àyè táwọn máa fẹ̀yìntì ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe gbà wọ́n gan-an kò yé mi.
Ebi torí pé ó jẹ́ lẹ́sìn mùsùlùmí ni, táwa náà dẹ̀ jẹ́ mùsùlùmí, òun ni mo ṣe gbà. Èmi ò tiẹ̀ wá ní kó má rí ìdíjókòó, mi ò dẹ̀ ní kó má fẹ̀yìntì, ṣùgbọ́n òun náà kò lè ya èmi àtọmọ mi o láéláé, ohun tí ò lè possible ni.
Mi ò èèyàn kan dẹ̀ lè yé mi àtẹ̀gbọ́n mi náà láíláí, kò lè possible mi tẹ̀lé gbà èmi mi ò lè gbà o.
Èmi tí ẹ lè lájú mi lẹ́kítà lùbọ̀ kó wọ̀ kọ̀ọ̀ràn kó lóun rí ìdíjókòó, òun fẹ́ fẹ̀yìntì, tí ò bá ti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, á bá rẹ̀ ń lé wọn ni o.
Àti pé mummy, pé èèyàn jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí gan kò ní kó má lẹ́mìí ìgbéraga, kò dẹ̀ ní pé kó má ṣe fake life tó ń ṣe aláǹtí yẹn ní ìgbéraga sí.
Ẹ mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n tiẹ̀ ti bẹ̀bẹ̀ lé, ó ti lóun ò ní ṣerú ẹ̀ mọ́, ṣùgbọ́n tírú ẹ̀ bá wáyé jọ mi máa bínú tọ̀hún.
Jẹ́rìí yín kò ní yóò ṣì ga.
Kamal, nísìnyí tó ti ń gba salary, ara ẹ̀ ṣáà ti balẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́?
Ah, òrè láéláé ni máa gbọ́ pẹ́ yẹn pẹ́ lọ́wọ́ ẹ̀. Òrè tí ò lè dúró láéláé. Àlọ́ ní kò rí bí Ọlọ́run ló tò wọ́ síbẹ̀. Kò yé ẹni àgbàdá alẹ́ lówó yẹn máa tọ́jú mi pé ọkọ mi. Wá ó ló fẹ́ rí mi, kí ló ṣẹlẹ̀? Gbé mi débẹ̀, já mi sí.
Ó ní issue kan tí mo fẹ́ jẹ́ kó bá mi dá sí. At least ó ti ń gba salary nsìn, ó dẹ̀ ti di special adviser. O lè máa gba salary lásán, o ní láti ṣiṣẹ́ owó ẹ̀.
Máa ṣe official car ló kù.
Now, Alhaji Ìṣọ̀lá, ṣó rántí wọn?
Aláàjì ẹ̀ ìgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe wọ́n?
Wọ́n ti ń pè mí padà. Bẹ́ẹ̀ni, wọ́n pè mí, wọ́n sọ pé àwọn fẹ́ rí mi, àwọn fẹ́ ká jọ wà, àwọn fẹ́ yẹ kí n padà sọ́dọ̀ àwọn, àwọn fẹ́ fẹ́ mi padà. Aláàjì Ṣọlá dẹ̀ ní owó ti wà lọ́wọ́ wọn gidi ni o.
Kàṣà.
Ó ṣe ní kékeré o. In fact, gbogbo àwọn contract tí mo bá wọn pitch ńgbà yẹn, gbogbo ẹ ti di owó ńláńlá fún wọn. Wọ́n ti wà nínú owó, wọ́n ti wà nínú ọlá. Mo gbọ́ pé wọ́n ti kúrò nínú ilé tó ń gbé tẹ́lẹ̀ gan, wọ́n ti relocate lọ síbòmíì.
Wow. Ó ti wà nílẹ̀ gan nìyẹn.
Bẹ́ẹ̀ ni,
Ìmọ̀ ọmọ ìṣá mi ṣáà mọ orí tí wọ́n ní. Orí mi náà orí owó.
ó pọ̀ lẹ́bi iyẹ̀pẹ̀ gidi ni o.
Orí mi orí ọlà. Ìwọ nìkan ni. Di aláàjì méjì ìwọ nìkan. Ìwọ nìkan di buy one get one free báyìí.
Òun ni mo wá fẹ́ mọ̀.
Wo bí?
Kí là ń sọ, kí ló ń sọ báyìí?
Ó yẹ kó ti bá mi rìn, mo ti gbé ẹ débẹ̀ nìyẹn. Mo máa jẹ́ wọn ní òní. Wọ́n máa fún àwọn méjì pọ̀ ni.
Ah!
Yálẹ̀, ó ní pátá tó máa gbé gbà. Pátá ni. Níṣẹ́ tá à ń ṣe yìí náà. Àdúrà yẹn fún aládàá oní kò dáa. Kí ló wá fi special síwájú orúkọ mi fún? Ó mo rí tọ́lọ́ ṣe fún ẹ o. Ká lóbìnrin ni mí ni kọ̀ọ̀rọ̀ àtàrí mi sọ́dọ̀ aláàjì kan. Akọ́ máa ṣe tàlájì kan lọ́dọ̀ tèmi. Àbọ̀ máa ṣọkùnrin. Mo lẹ́yìn tí máa pè tí máa dúró sí wọn ọmọ mi bọ́. Wọ́n á múlẹ̀ fún wọn lásán. Àgbà tó da tó da tó máa gba pàṣẹ́pàṣẹ́ tó máa wọlé lóde nílẹ̀.
Ẹ ẹ Kamal, ọ̀rọ̀ tó ń sọ yìí kò tiẹ̀ tí ì yé mi délẹ̀ dáadáa.
Ẹ́ nǹkan tí mo sọ ni wípé ó máa jẹ́ wọn ní ihò ni. Ẹ shift ló máa wà, ọ̀tọ̀ ní morning, ọ̀tọ̀ ní afternoon, ọ̀tọ̀ tó máa gbá night. Ó yẹ àwa, ó yẹ àwa aside náà ẹ̀kọ̀kan, àwa náà máa jáwọ́ ẹgbẹ́ lẹ́ẹ̀kọ̀kan náà máa à ó yẹ. So wàá mọ̀ bóyá máa tó ní tí wàá gbé brain kalẹ̀ ni format ni. Ah, ok, gbé condition kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá ti fún condition bá ti lè meet up, ọkọ mi ò ti jẹ lọ. Ilé owó ló wọ
Irú condition.
condition tó ya wèrè gan. Wo bí owó là ń sọ.
Rámọ́tù, olóò máa wá òde wà, bóyá jókòó.
Alhaji, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò gba ìjókòó rárá. Give and take ni mo fẹ́ jẹ́ ká fi ṣe.
Bóyá já máa fọ̀ lọ.
Ṣẹ́rí, tẹ bá mọ̀ pé fẹ́ fẹ́ mi padà, ẹ fẹ́ jẹ́ kémi Ramat padà wá sílé yín, ẹ ní láti gba ilé fún mi níta. Ẹ gba ilé fún mi, èmi ò lè padà sílé yín.
Kí n gbalé fún ẹ, o lè padà sílé mi mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Màá gbalé fún ẹ, Rámọ́tù. Rámọ́tù, sọ bí tó o bá fẹ́ kí lé wà. Gbogbo ibi tó o bá pick, màá ní kó pick ẹ up láti bẹ̀. Màá gbalé fún ẹ, Rámọ́tù. Alóhùn mi kí n fẹ́ padà sẹ́ ẹ, Rámọ́. Ẹ́
Alhaji, ìyẹn nìkan kọ́ o, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ wa kó tó di pé ẹ ní sùúrù, ẹ ní sùúrù Alhaji.
Rámọ́tù, mo ti miss ẹ ni.
Ṣẹ́rí, tẹ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ́ kí èmi Ramat kí n padà fẹ́ yín, ẹ ní láti máa tọ́jú mi. Nítorí Ramat tẹ mọ̀ tẹ́lẹ̀ ó ti yàtọ̀ o. Ṣẹ́rí, mo ti di newborn baby, so ẹ need láti máa tọ́jú mi. Gbogbo nǹkan tí n bá fẹ́ láyé lọ́rùn ni kẹ́ máa ṣe fún mi.
Gbogbo ẹ̀ pátápátá ni màmá ṣe fún ẹ. Ìwọ sọ tó o bá fẹ́ láyé lọ́rùn tí mi ò ní ṣe fún ẹ. Àtòrí àtọ̀run ìwọ lẹ́sẹ̀ ò lè gbé sáré. Owó burúkú ń bẹ lọ́wọ́ mi. Owó burúkú ń bẹ ní báǹkì mi, àkáǹtì mi wúwo gan, ó dàbí olúmọ ẹ̀gbá ni. Sọ tó o bá fẹ́.
Ó dáa, ṣẹ́rí.
Ọmọ ẹ̀gbá ni mí, ọ̀gbàgbà tí ń gbára ilé, tí ń gbára oko. Agbára mi gbé e.
Ó dáa, Alhaji Ṣọlá, tẹ bá fẹ́ ṣó mi pé agbára yín gbé dáadáa, ẹ kọ́kọ́ ṣòwò sí mi náà.
Èmi
Ṣé nítorí gbogbo eléyìí tẹ́ ń sọ, mo kàn rí yín bíi pé ẹ̀ ń ṣeré ni, bíi pé ẹ̀ ń joke around. Ẹ kọ́kọ́ ṣe owó sí mi ná, ẹ ṣe owó sí account mi kí n tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé yes.
èlò ni kí n ṣe sí ẹ?
Ẹ ṣe 5 million sí mi.
Màá ṣe 10 million sí ẹ sínsìn.
Ẹ ṣe 10 million sí mi.
Ó mọ bí mo ṣe pọ̀ tó ṣá.
Alhaji, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ yín o. Àmọ́ nǹkan tẹ́ ṣe fún mi ò dáa. Ẹ ní káwọn ìyàwó yín lé mi jáde.
Kò ń ṣẹjọ́ mi.
Kọ́ yẹ̀yẹ́ mi. Ojú máa tì mí o.
Olórí burúkú ni wọ́n.
Èmi Ramat.
Olórí burúkú ni wọ́n, ara wọn gbóná, wọn jẹ́ lọ́sùn, wọ́n ń bínú orí ẹ̀ ni. Rámọ́tù, ṣé pé wà padà sàyé mi?
Má padà. Kò tí ì tó táì. Ẹ ní sùúrù Alhaji ṣe. Ẹ tí ṣòwò yẹn. Mi tí rà láti.
Máa ṣòwò sí ẹ. Ṣé mo parọ́ fún ẹ rí ni?
Alhaji, ẹ jẹ́ kí n rà láti.
Màá ṣe 10 million fún ẹ̀sìn, àmọ́ jókòó náà, mo fẹ́ ká jẹ pepper soup. Tá a bá jẹ pepper soup tó ṣòro hòtẹ́ẹ̀lì. Yàrá wọn kúlù, mo fẹ́ ká wọlé ká lọ ṣe pàpàpà súpé.
Ẹ̀yin àti ta ló máa ṣe pàpàpà sópin? Alhaji, ẹ máa kọ́kọ́ gbalé yẹn fún mi ná. Tẹ́ bá ti gbalé fún mi, inú ilé yẹn láti máa ṣe pàpàpà súpé. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí mi ní ṣe fún yín. Tó ẹ bá fẹ́ dọ́ngí style gan, máa ṣe fún yín.
Àti pàpàpà súpé. Yéè alájà!
Bẹ́ẹ̀ ni, ẹ gbàgbé ọ̀rọ̀ Alhaja, máa jáde tán fún yín.
Alájà, wàá ṣe doggy style.
Máa ṣe fún yín, Alhaji.
Àmọ́ aláàjì ní mímí ò láìkí ajá, ṣùgbọ́n mo fọkàn sálájà. Màá ṣòwò sí ẹ.
Ó yẹ ṣòwò sí mi.
Ẹlẹ́dàá màá mi gbọ́, mi ní ṣe 10 million, màá ṣẹlẹ̀ fún mílíọ̀n sí ẹ.
Ẹ tún fi 1 million sí. Oh, Alhaji.
Astagfirullah, wọ́n lọ yà mí ya ṣetánì.
Ẹ ní sùúrù, ẹ ṣe ṣòwò yẹn náà.
Kí n ṣòwò náà, kí n ṣòwò náà.
Ọ̀yá ọ̀yá ọ̀yá, ẹ páàkì gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé nǹkan kan o.
Ẹ kó ọjà alájà kó sì pè síbẹ̀. Alájà alájà, ẹ kú ìjókòó.
Ẹ ṣé.
Wàhálà ìmọ̀ kó yín jẹ, ẹ kú gbogbo ìgbà, ẹ ṣe gan ni.
Ìyá Sẹ̀bílẹ̀, èmi ò ní wo tàtẹ̀yìn wá, tàti bẹ̀rẹ̀ ni màá wò. Nítorí nígbà tójú ń pọ́ngún, tọ́rùn gùn, tó ń ṣe wá bíi pé a ò ní gùn nínú ọlá, àwòdì tìyín náà bá wa rà ń bẹ̀. Ọlá ilẹ̀ ń jẹ o.
Ajíjọlá ló kọ mi, èmi ọmọ Ajíjọlá, èmi ọmọ Ajíjọrọ̀, ọmọ Ajíjèrè tọ́lọ́jà ń jẹ bọ̀ ọjà.
Ọmọ ajíjẹ ohun gbogbo lódìdí lódìdí, ọ̀gá mi o.
Ẹ jẹ́ sọ fún wọn kán jánu ń bẹ̀, kán wọ́n má ṣègbéraga níwájú olóore tó máa ṣàánú wọn.
Ẹ wò, ẹ mọ́ kì mí mọ́ o, tẹ́ ẹ bá kí hàn àyín, alájà ní kẹ́ ẹ mọ́ kí o.
Ẹ ṣáà bá mi pack gbogbo nǹkan tí mo rà, má bá yín fi ₦2 million sí orí owó yẹn.
Ègé ni rẹ, ọdún ti ṣe bẹ́ẹ̀, ọ̀tọ̀ pinpin, ọ̀dà dọ́bù sísì bẹ́ẹ̀ tiẹ̀ rí gbogbo ìgbà. Ẹ ṣeun alájà, ẹ ṣe gan-an ni.
Ìyá Sẹ̀bílẹ̀, kí eku ilé gbọ́ kó sọ fún tòkọ. Ẹ lọ jíṣẹ́ fún àwọn ọ̀rẹ́ yín ọjọ́ sí. Àwọn ìyàwó Alhaji Ìṣọ̀lá ni mò ń sọ o. Ẹ sọ fún wọn pé Ramat tí wọ́n mọ̀ ó ti yàtọ̀, iṣẹ́ ti yàtọ̀ gidi ni o.
Èmi náà ti rí bẹ́ẹ̀, mo dá tèmi mọ̀, ọ̀tọ̀ pinpin ń jíṣẹ́ fún ọ yá, ẹ páàkì gbogbo ẹ wò.
Ẹ jíṣẹ́.
Mo kọ tí ikún sí yín. Yeah. Mo kọ tí ikún, mo kọ tí ikún, mo kọ tí ikún sí yín sẹ́yẹ.
Hello, alájà Rọ̀kíbá, sàlámà lẹ́kùn. Bẹ́ẹ̀ ni, ẹ kú jọ́ mẹ́ta. Ẹ mọ̀ fẹ́ já yín sí nǹkan kan ni. Ṣé ẹ mọ alájà Ramọ́tù tí ń fàlàjì ọkọ yín tẹ́lẹ̀? Ẹ̀yin náà mo sọ, rárá o, wọ́n ti lọ fàánú ayé báyìí o. Ẹ̀wọ̀n ọ̀fẹ́ mọ̀ pé wọ́n fọkọ yín mọ́ náà tẹ́lẹ̀. Ẹ̀yin àlọ́ ti lọ fàánú ayé, sẹ́mi tí wọ́n fẹ́ nìsín. Alájà Abdullahi ọlọ́ngbẹ́bẹ̀, ẹ̀yin ọlọ́gbẹ́bẹ̀ kan náà ẹni wọ́n fẹ́ nìsín. Ọ̀tọ̀ pinpin gan ni ọ lọ fàánú ayé o. Ìsọpẹ́yìn náà lọ fà ọkọ̀ jura wọn lọ ni, sẹ́mọ̀ pé ipò jupò lọ, ọlájọlá lọ. Kódà ọ́ àìjà hypertension lọ, ọ́ àìgan ni o. Ẹ mọ̀kàn ní ìjà yín ni gbogbo àwọn aṣọ pẹ́pẹ́pẹ́ tẹ́ mọ́ ra òun àti ẹ̀ẹ́dọ́bù o. Ẹni kàlájì náà pẹ́wọ́ sí tọ̀dọ̀ tẹ̀yìn náà, Ọlọ́run gbẹ́bẹ̀ ọlọ́fà. Ọ̀dà mú ní sáré jà yín náà ní mọ́ bínú.
Kí láàrin gbọ́ o?
Olówó orí mi, Ìsọlá tèmi nìkan.
Ṣé kìí ṣe pé ó fẹ́ béèrè owó ṣá?
Ìbéèrè owó. Ó kàn ṣe pé ọ̀rọ̀ kan ń gbénú mi ni, n sì lè dúró kílẹ̀ mọ́ kí n tó bẹ́ẹ̀ lẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ tó bá máa bẹ̀.
Èmi mọ̀ ní sọ fún yín mọ̀ ni pé Rámọ́tù tẹ́ ẹ gbé lérí bíi gèlè, Rámọ́tù tẹ́ ẹ fẹ́ kú lé lórí, Rámọ́tù tọkọ yín ò balẹ̀ nítorí rẹ̀ ọ̀tìlọ́pọ̀.
Jọ kí ló ń sọ? Ẹ là lọ̀rọ̀, ìbẹ́pẹ ò ṣeé jẹ́ lódìndín. Tó bá máa lọ Ṣókótó kó lọ Ṣókótó. Tó bá dẹ̀ ń lọ Kàlàbà kó jẹ́ kí n mọ̀. Kí ló dé tó ń ṣe bálabàla? Go straight, èwo ló ń sọ?
Ìyá Sẹ̀bílì ti jẹ́ àmọ̀ pé ti lọ́kọ.
Bẹ́tà ní lọ́kọ.
Pé Rámọ́tù ti lọ́kọ. Ó dà ṣe ń gbé yín débẹ̀. Kódà ẹni tí ń fẹ́ ní ìsìn, ẹni tó lórúkọ ni.
Jọ kí lórúkọ ẹni tó ń fẹ́ o?
Alhaji Abdullahi Ọlọ́run gbẹ́bẹ̀, òun ni Rámọ́tù ń fẹ́ ní ìsìn.
Alájí Abdullahi Ọlọ́ngbẹ́bẹ̀ kan náà.
Ọkọ mi. Ó jẹ́ bọ́lá rẹ mọ́mọ́ sí. Kí ni sí ọ tó wà mí báyìí? Alhaji Ìsọlá mi. Ó ní bí ọkọ mi, ẹ mọ̀ ṣe jẹ́jẹ́, ṣe mọ̀ pé ní ìfúnpá, kí ìfúnpá yín mọ̀ ga o.
Murshiduna lillahi Ashifu Ibrahim Habidullahi Mumiduna murshiduna lillahi Alájà.
Ah.
Fóònù yín ní ríǹgì yìí.
Aláàjì.
Náà.
Wọ́n yóò gbé kọ́.
Ẹ gbé ní.
Ìyá ọlọ́jà yìí ò ní pa mí.
Ìyá ọlọ́jà ònu.
Ìyá alábàáyà mi mà ní.
Àbáyà ònu.
Àbáyà àwọn aṣọ tí máa ń wọ̀ yìí.
Tọ́.
Ó fẹ́ gbogbo owó mi ló fẹ́ gbà tán.
Ẹ sì gbé ẹ wí fún mo máa ra o, ìyìn ra o, mi ò rà kò sáfàjà.
Ah, Alhaji, àwọn eléyìí wọn kì í fẹ́ take care bẹ́ẹ̀. Wọ́n máa ṣàfẹ́ insist ni pé àwọn ti ní new design, so táwọn fẹ́ kí wọ́n dẹ̀ mọ̀ pé mi like fashion.
Tọ́.
Wọ́n mọ̀ pé fashionista ni mí.
Ọlọ́run bá yín fún àlùbáríkà sí.
Yes.
Tọ́.
Ìyá yìí.
Ẹ ṣe kó wá gbé kẹ́ ṣàlàyé fún wa.
Máa ṣe message tí wọn, Alhaji.
Ẹnì kan ebè ìgbà kan.
Ẹ̀fún oníṣọ̀ṣọ̀rọ̀ rẹ̀.
Tébè ìgbà kan bá tán. Ó Jájó lójú torí gbogbo ọdún tó kù ni ó fi febi panú.
Àmọ̀tù.
Kí ló fi rọ́ṣẹ̀? Àǹfààní wo ni rọ́mọ̀ dà fún ẹ? Òráyé ẹ lóde o, ìyàwó Aláàjì onírọ́.
Kódà mi sì fẹ́ sọ̀rọ̀ lórí gèlè yín náà, àwọn gèlè àgbákò ni. Kódà yín fẹ́ ríru rẹ̀ rí. Ẹ̀yin sì rí bẹ́ẹ̀ bá fẹ́ múra yín sì lẹ́mú tán. Ẹ pè délẹ̀ ni.
Alhaji, iṣẹ́ láìkẹ́ ni.
Àkódà wàláhì ó sì dáadáa. Ó sì dáadáa.
Alhaji, ẹ̀yin náà mọ̀ pé àgùntàn tó bá ṣeré lẹ́yìn ọgbà, òun ni kókó ń pa jẹ. Tí mi bá fẹ́ kẹ́ ẹ máa wo bòmí, ó di dandan kí n máa dán fún yín bí aáyán ní gbogbo ìgbà.
Tẹ̀sí ráyán, ó mọ̀ ń dán ni.
Bẹ́ẹ̀ni.
Kódà lára àwọn ẹranko tó lọ ń da tó jẹ́ pé ó dá dídán mọ́. Kó kú tán báyìí náà yóò ti wọ́n dán ni.
Bẹ́ẹ̀ni.
Allah, alhamdulillah.
Ṣé wàá rí Alhaji?
Naam.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín.
Ẹ̀hó.
Ṣé rí gèlè orí mi?
Naam.
Ṣé láìkẹ́?
Ah, ṣé wọ́n mo ṣàlàyé tán sí.
Ẹ jẹ́ kí n já yín sí.
Ehe.
Ṣé rí gèlè orí mi yìí? Ó special gan-an. Kódà Saudi ni wọ́n ti ṣe fún mi.
Allah.
Dídá Emporium. Tẹ́ bá Google ẹ̀, ó máa gbé jáde. Dídá Emporium. Saudi kan, Dídá Emporium kan ni.
Tọ́ Arabo lòun.
Arabo ni.
Allahu akbar.
Ṣé rí àwa mẹ́ta péré ló ṣe gèlè yìí fún.
Ehe.
Ní gbogbo àgbáyé ni o. Èmi nìkan ní Áfíríkà.
Allah.
Ṣé wá rí mi yẹn? Tí ó wá jẹ́ pé mo rí anybody tó tún lóru gèlè yìí, màá sùwẹ̀. Nítorí bí mo ṣe dé Naija báyìí ni mo trademark gèlè yìí.
Ẹ trademark yẹ.
Bẹ́ẹ̀ ni Alhaji.
Subhanallah ya ma yushrikuna.
Gèlè yẹn special gan sí mi.
Kódà gèlè tó dáa ni.
Bẹ́ẹ̀ ni mo ṣe ní kí n lò kí n fi ṣàkọsí yín lẹ́yìn.
Alhamdulillah.
Ẹ tún máa wá wò. Ṣe rí gèlè yìí? Anywhere tí n bá wà, bóyá mò ń jáde ni àbí mo kàn kánjú lọ Jumat. Tí n bá gbàgbé gèlè sílé, tí n bá tẹ remote ẹ̀, ó máa bá mi ibikíbi tí n bá wà.
Annabi Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam.
Ó máa bá mi sẹ́.
Ah, yìí tẹ́ wí yóò gba kéèyàn ṣe zikiri. Wulitu bi hubbil Mustafa khatimi Ahmada.
Mo ṣe ṣe nìyẹn.
Abili khawni wa akhlaqi far'an wa ma'atid.
Mo mọ̀ pé ó máa yà yín lẹ́nu.
Àwọn nǹkan tẹ́ ń sọ ìyàlẹ́nu ni. Annabi nìkan ló lè tán.
A ní pé tí n bá lọ Jumat sẹ́, ó ti ṣẹlẹ̀ rí lọ́jọ́ kan. Mo ṣe dé Jumat báyìí, mo ṣe rántí gèlè mi nìyẹn. Mo kàn rọra tẹ remote ẹ̀ báyìí, bó ṣe wá bá mi nìyẹn. Mo ní
Annabi sallallahu alaihi wasallam. Ó sì wá bá yín.
Ó bá mi.
Ní Juma tàbí ní gym.
Anywhere tí n bá wà ní Alhaji.
Naam.
Kódà tí n bá wà nínú aeroplane, airplane, ó máa bá mi bẹ̀.
Ó máa bá yín bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Allah.
Afẹ́fẹ́ ló ń bá ṣiṣẹ́.
La ilaha illallah, Allah, Allah, maulana.
Ó ṣe ṣe ohun tí ẹ nìyẹn, Alhaji.
Madartu yadi ilayka nadi. Alhaji ẹ pọ̀ o.
Mo pọ̀.
Wallahi ẹ pọ̀, ó kọjá bẹ́ẹ̀. Kódà ìmọ̀ pé pọ̀ tó yìí.
Alhaji, torí mo pọ̀ náà lẹ ṣe wá fẹ́ mi.
Ẹ́ẹ̀bà, kódà ìmọ̀ pé pọ̀ tó yìí kí n tó fẹ́ yín. Bá mọ̀ pé pọ̀ tó yìí, ìwà ya salli jalali wal ikram. Allah, Allahu jalla jalla.
Ẹ ṣé gan ni, Alhaji.
Ǹjẹ́ mọ ibi tí mo lè yà sí? Ah, ẹ bẹ̀rù Ọlọ́run.
Mo pẹ́ fẹ́ gbatẹ́gùn.
Kò tiẹ̀ lọ ọbẹ̀ mọ́, gbogbo ẹ̀ tiẹ̀ yé mi.
Ẹ pẹ̀lẹ́ Alhaji, oúnjẹ yín máa tó ṣe tán.
Ah, Allah, ẹlẹ́dàá.
Ẹ jẹ́ ń ṣe.
Haji Abdullahi.
Naam.
Mo pè ẹ́ lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀.
Tó, Ajá Rahma.
Mo ń ṣàkíyèsí àwọn nǹkan kan tí mò ń rí. Ó mọ̀ pé ibi tágbà bá jókòó, ohun tó rí lórí ìjókòó yẹn, bọ́mọdé kan bá kun òkè àjà kò lè rí.
Naam. Allah kò sí bó ṣe ronú tẹ́wí.
Òun mo ṣe fẹ́ pàkíyèsí ẹ̀ sí.
Bismillah, ẹ jọ̀ọ́, ẹ kí ni àwọn ohun tẹ kẹfí?
Ìyàwó ẹ̀ yẹn mò ń rí nírìí ẹni tó jẹ́ pé alágàbàgebè, irọ́ tó pa yẹn kì í wá ṣe irọ́ kékeré, irọ́ ńlá kàbìtì.
Mọ́mí, ẹ nà ń lè tán, ẹ jẹ́ ká tún sà. A ní ìyàwó yín wọ́n máa ń parọ́ pẹpẹ irọ́, wọ́n mú irọ́, wọ́n mú láàyè báyìí, wọ́n tún wá ń live fake life. Kí ló dé?
Gbẹgbẹgbẹgbẹ sọ Munira. Ah, nǹkan ọ̀rọ̀ lù ọ ni. Munira, sí nǹkan ọ̀rọ̀ lù ọ ni? Èmi mo wà lórí ìjókòó tó ti ń sọ ọ̀rọ̀ báwọn sí mi. Ṣé kẹ́lìmọ̀ gidi ní jáde lẹ́nu rẹ sí mi o? Ṣé igi mú wá jìnnà sórí? Ṣé irú rẹ tó tọ́ sí ẹ? Ṣé irú ọ̀rọ̀ tó sọ tó tọ́ sí ẹ?
A ní ìyàwó yín parọ́ sẹ́.
Ṣẹ́gbọ́n ṣẹ́gbọ́n
Wọ́n parọ́.
Mo ló ti tó.
wàláhì ìlàlẹ̀ sí rẹ̀ yìí sì ṣe ní jàmbá.
Má bínú.
Ah, nǹkan ọ̀rọ̀ lu Munira ni. Ṣé kẹ́lìmọ̀ gidi nu tó jọ kẹ́lìmọ̀ tó sàádà sí mi?
Má bínú.
Tọ́ ìyẹn ní ńlá tọ́ wàláhì.
Abdullahi.
Alhamdulillah, àkíyèsí tẹ pé yìí kìí ṣàkíyèsí tó burú. Ọmọ gan nìkan ni ó sọ pé irọ́ ń bẹ nínú àkíyèsí yìí. Lórí ọ̀rọ̀ pé Rahman ń parọ́, wàláhì èmi náà mọ̀, mi mọ̀ pé ń parọ́. Mo ti ká àwọn kẹ́sìbò tó le tó le, mo ti ká mọ́ lẹ́nu tó sọ̀kì èmi gan fúnra lára mi. Àmọ́ dé àtìgbà bó ti rí, kò wá ń ṣe irú rẹ̀ ní wọn máa wọnú sí mi lára. Irú rẹ̀ kọ́ Munira, kò tọ́ sí ọ lẹ́nu, ó tọ́ sí ìyá mi, ó tọ́ sí ìyá wa, kò tọ́ sí ọ. Ṣé bí rẹ̀ sì bá ń kàkúta, ṣé ẹnu oníbàárà ló jẹ́ ká ti gbọ́rú rẹ̀? Ṣó tọ́ sí irú rẹ̀ ni? Ṣèbí wọ̀ rẹ̀ ilé ìyá mi sá ló ń gbé. Bí wà rẹ̀ dáa, kò níwà tó dáa, kò ní ádàbù ní, ṣó sì wà níbi tó wà yìí? Kò jẹ́ kọ́kùnrin kan ti ṣe wọ́n náà. Ṣèbí ìjáàbù ló dàbúrà yìí, tó ń borí òbò wa ni. Kí ní pọ́ngbé?
Ṣé rí nǹkan tó sọ sí mi? Ṣé rí èmi ló yẹ kó sọ̀rọ̀ yìí sí torí ìyàwó onírọ́, torí ìyàwó onírọ́.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Tẹ́ ń gbọ́rọ̀. Kí ní pọ́ngbé?
Ṣé wàá gòkè lọ? Bẹ́ẹ̀ ó ti tó.
Gòkè, àkànníyàwó yín parọ́, ṣé mo wá ti sọ jù ni?
Tó tọ́jú.
Ìyàwó yín kan parọ́ ní fake life.
Wo ó ti tó. Ah, ibi afẹ́ gbòbì sí, obì lálẹ́ ó wù ń bẹ̀. Nígbà tó ní nǹkan ti mọ̀ pé ìyàwó òun parọ́, ó kí ló kù?
Ṣé bí nǹkan tá à ń sọ fún wọn náà yẹ pé ìyàwó wọn parọ́?
Ó ní gbogbo.
Gbẹnu rẹ sọ̀rọ̀, kò tọ́ sí ẹ lẹ́nu. Kò tọ́ sí ọ lẹ́nu, kò gbẹnu gbogbo ẹnu rẹ sọ̀rọ̀. Alájà, wàláhì mi ò kí ń parọ́. Wàláhì mi mọ̀ lóní kẹ́sìbù. Àmọ́ kò sí ohun tá a sì sí, ìmálèjì rẹ̀ ni. Àmọ́ ta ló pé nínú gbogbo ẹ̀dá tó lọ ń dá sáyé, ta lẹ́ni tó pé tán lẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam?
Sallallahu alaihi wasallam.
Ànábì nìkan lọ́lọ́run dá pé.
Bẹ́ẹ̀ni.
Tó sì sọ, tó sì fàyà báàkì rẹ̀ nínú Al-Qur'an. Tó ní àwòkọ́ṣe tó dáa jù nínú gbogbo ẹ̀dá tó ń dá sáyé, ó là Ànábì ni.
Bẹ́ẹ̀ni.
Ní tó túmọ̀ sí pé òun ló pé, òun yóò lábà wọn kankan. Gbogbo àwa ẹ̀dá tó kù, á mánéjì ara wa ni. Mánéjì ní mọ mánéjì rẹ̀. Ní mánéjì rẹ̀ ní. Bí n bá mánéjì rẹ̀, báwo ni mo ṣe fẹ́ ṣe sí Ọlọ́run lára rẹ̀?
Èèyàn lè mánéjì èèyàn tí nǹkan ò bá ga. Ṣé o rí irọ́ tí ìyàwó ẹ̀ ń pa yẹn, ó ti ga jù. Ó ga, ó kọjá sánmọ̀.
Allah.
Irọ́ tó ń pa yẹn, tóbìnrin bá wà ní ọkọ tó ń pa dúró irọ́ tó tó yẹn, bó bá yá máa ṣe ṣìnà. Tó bá fi ṣìnà lẹ̀, á di tí ó pọ̀ kọ. Mi ò dẹ̀ fẹ́ sunkún lórí ẹ̀.
Allah.
Òun ló jẹ́ ń pàkíyèsí ẹ̀ sí irọ́ tí ẹ̀yẹn ti ga ju sánmọ̀ lọ. Ó pọ̀ jù. Ó ga jẹ̀mí tèmi gan. Ah, kí ló dé?
Bẹ́ẹ̀ náà la béèrè ọ̀rọ̀ àbáyà lọ wọn náà sọ bàlàbàlà, wọ́n ṣe báyàbáyà kiri.
Èrí rẹ̀ pé, èrí rẹ̀ pé, àbí èrí rẹ̀ dàrú ni. Munira. Ah, ṣé ń gbọ́rọ̀ lẹ́nu rẹ̀? Ṣé ìyàwó tèmi ní ṣe báyàbáyà o? Wàláhì, wàláhì, ìṣe Munira ní ìjàmbá. Ìhàn lè mọ̀. Bó ti wá o.
Àbúrò ẹ̀ mọ̀ ni.
Wàláhì tí n bá fi ọwọ́ tí mo fi ṣàtúnṣe, tí n bá san Munira ò ní yé. Ah, yóò so mọ ṣẹ́ tí mo ti fi sa ni. Ń gbà tó tí n kò mọ̀ sí ọ́ sínsìn.
Ọmọ dákun. Wo Aláàjì.
Náà.
Pè mí ní Gen Z alájà. Yeah. Alájà tó dà mọ́ ohun ẹ̀rí ẹ̀wí, ohun ẹ̀rí ẹ̀wí o.
Ah, wa alaikum salam Alhaji. Allah.
Ohun ẹ̀rí ẹ̀wí, ohun ẹ̀rí ẹ̀wí.
Ẹ wà ládùúgbò wa. Tọ́ ah, oya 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 oya, ìbẹ́nlé fa, ìbẹ́nlé. Ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá. Alhamdulillah. Náà, náà. Allah.
Ìyá ọkọ mi, ṣé ẹ máa jẹun tán kí n tó gist yín ni àbí kí n gist yín nísìnyí nípa umra tí mo lọ ń jẹta?
Umura ìjẹta.
Bẹ́ẹ̀ni, mo lọ umra níjẹta.
Ẹ̀gbọ́n mi, ṣé umura mi ti wà ládùúgbò yìí àbí umura kan náà tá a jọ mọ̀?
Bó ṣe sọ́ọ̀kì rẹ náà ló
Umra kan náà ni o, ìyá ọkọ mi. Mo lọ, mo sáré lọ, mo dẹ̀ sáré dé ni. Ṣé ẹ rán Aláàjì bó ṣe wà yẹn? Wọ́n wà very forgetful, wọ́n máa ń gbàgbé nǹkan gan. Aláàjì ẹ ti gbàgbé pé mo lọ umra ń jẹta ni.
Allah! Allah, bẹ́ẹ̀ ni, ẹ lọ.
Mo lọ náà.
Ẹ lọ.
Allahu Akbar.
Ṣé kí n gist yín sí? Ẹ mú nǹkan. Eléyìí tó tiẹ̀ wá jẹ́ bàbá bari ẹni. Nígbà tá a wà ní umra, tí a wá ń ṣe tawaf, ẹ wọ́n bá ṣe máa ń tawaf tá a máa máa round Kaaba yẹn. Bá ṣe bẹ̀rẹ̀ sí tawaf náà, wọ́n ṣe tawafu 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 tawafu. Ó ṣàrí pé commotion ń ṣẹlẹ̀. Wọ́n ń gáìdì èèyàn kan wọlé. Wọ́n pé kí ló ṣẹlẹ̀, ta ló ń bọ̀, kí ló nǹkan tó ṣẹlẹ̀ tá a rí rí. Aṣọ ọba Saudi ni.
Allah! Allahu Akbar.
Mi ṣeré o. Bí ọba Saudi ṣe fi ojú kan mi báyìí, wọ́n kàn pariwo ní Alhaja Ramat.
Ya Rasulullahi kusbi yadika Allah.
Inú wọn dùn láti rí mi. Tí wọ́n so mọ́ mi báyìí, omi kò bẹ̀rẹ̀ sí ní jábọ́ lójú wọn.
Ìyẹn lójú ọba Saudi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bú sẹ́kún.
Wọ́n bú sẹ́kún.
Subhanallah.
Inú wọn dùn láti rí mi ní.
Allah.
Bẹ́ẹ̀ni gbogbo àwọn èèyàn wá ń kí mi, wọ́n wò pé ah ah, Alhaja Ramat, Ọlọ́run máa nífẹ̀ẹ́ o, Ọlọ́run máa kẹ́ ẹ o, ìwọ lọ́lọ́run ṣoore tó tó báyìí fún. Mo ní ah, èmi ni Olúwa ṣeun. Ah, alhamdulillah. Ṣé rí nǹkan tó yà mí lẹ́nu jù ni pé bí ọba Saudi ṣe ń kí mi báyìí, tí everybody rí báyìí, gbogbo wọn dẹ̀ dúró, wọ́n freeze, wọ́n gan pa ni.
Allah! Allah! La ilaha illallah.
Ẹ̀gbọ́n mi ẹ ti sunkún.
Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Allah. Ẹ sì bẹ̀rù ọjọ́ tẹ máa wọlé sùn.
Kò dá o. Alájà kò dá o.
Ẹ dẹ̀ get me emotional pẹ̀lú àwọn tẹ́ ń sọ yìí. La ilaha illallah.
Aláàjì ṣe ló máa yẹ kẹ́ máa bá mi dúpẹ́.
Mo fẹ́ dúpẹ́. Mo fẹ́ dúpẹ́.
Wọlé ẹkún ayọ̀ ni.
Ṣé rí?
Ẹkún ayọ̀ ni.
Àní pé ọba Saudi gan tún sọ pé Alhaja Ramat ìwọ kan Áfíríkà kan.
Subhanallah ya ma yushriku.
Bẹ́ẹ̀ nínú wọn dùn pé tí wọ́n fi lè wá sí Saudi. Ó túmọ̀ sí pé gbogbo àwọn ayé máa máa wá ní.
Kó àgbákò
Mo lọlé, mo lọlé, mo lọlé.
Kó àgbákò yìí.
Mo lọlé.
Àwọn alẹ́kùn sọ̀rọ̀. Kọ́mi mo di gbé yìí.
Alájà Abdullahi. Kò ní bàjẹ́ fún yín.
Inú mi sì dùn láti rí yín.
Inú èmi náà dùn láti rí yín.
Wàláhì, Mẹ́kà mo ti pàdé yín gbẹ̀yìn.
Mo mọ̀. Mo kàn wà àdúgbò yín ní ìtorí ó ní ohun tí mo trace wá. Àwọn information kan wà tó tẹ̀ mí lọ́wọ́ yẹn ni mo trace. Ìgbà tí máa wá trace ẹ̀, wọ́n á rí pé ọ̀dọ̀ yín ni mo trace ẹ̀ sí.
Ọ̀dọ̀ mi níbí.
Ọ̀dọ̀ mi ni.
Allah. Tọ́ ẹ̀yin alájà. Alájà.
Alájà Ramat.
Ẹ wá kí alájì.
Alájì.
Kò lè wá kí mi. Ràmọ̀tú ibi ló wà, ibi ló sẹ̀rù kalẹ̀ sí. Alájà Abdullahi, ẹ ti fẹ́ wọ̀ wọlé. Èèwọ̀ kò lè wọlé tí ò yẹ kó wọlé, ó ti wọlé yìí.
Alájà.
Rámọ́tù.
Alájì.
Rámọ́tù.
La ilaha illallah.
Ìyàwó mi ni Rámọ́tù. Ìyàwó tí mo fẹ́ ní sùn lọ́kà.
Sẹ́yìn máa wà fàyè.
Ẹ́ èmi ló ṣẹ́jú sí.
Èwo lójú orí ibú tí ń padé yìí?
Ó mọ̀ mí àbó mọ̀ mí.
Ẹ màlájì.
Ejò ẹni sọ̀rọ̀.
Ẹ kìyàm, ẹ kìyàm.
Ó màlájí àbó màlájí.
Mo mọ̀ wọ́n, mo ti fẹ́ wọn rí tipẹ́tipẹ́.
Ẹ́
Mo mọ̀ yín rí tipẹ́.
Wò mí dáadáa o, àbí torí mo ti gérùn bọ̀. Èmi ló mọ̀ rí tipẹ́ àbò fẹ́ mi rí. Mo fẹ́ mi rí òórùn mi rí. Mo kí mi rí mo fẹ́ gbé rí.
Sẹ́fà lájì rí.
Àbó mọ̀ mí mọ́.
Tipẹ́tipẹ́ ni ọ̀rọ̀ tá à ń sọ yìí, mo ti fẹ́ wọn tipẹ́.
Lémi tá a jọ fẹ́ra wa, tá a jìnra wa, tá a jọ rúnra wa. Tó ń gbowó lọ́wọ́ mi láàrin ọ̀sẹ̀ ìmọ̀ àti fún tó 10 million ẹ̀wò. Kọ́kọ́rọ́ lé tí mo gbà fàlà jáde.
Alájà.
Nígbà tó yarí tó lóun ò lè bá wọn ìyàwó gbé mọ́, ó ní kí n gbalé fóun. Ìjẹta mo ti fọ ta ló ń ṣẹ́jú sí kò ní bẹ́ẹ̀ sọ fún ẹ̀wọ̀ alájà.
Alájà. Alájà.
Ìyàwó yìí ni.
Ṣé bẹ́ẹ̀ tí ń gbà lọ́wọ́ alájì náà lè gbà lọ́wọ́ èmi náà?
2 in 1.
Project yìí bú wo ló ṣe. Sálàgbà kò ní ní.
Subhanallah. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Alájà máa bọ̀ bí máa bọ̀ wájú mi lọ.
Lálà sí èèyàn ni.
Jẹ́ kí alájì mọ̀ pé ó mọ̀ mí rí.
Lálà sí èèyàn ni.
Mo mọ̀ wọ́n rí, ó ti tójọ́ mẹ́ta.
Ó ti gbowó lọ́wọ́ mi gan o. Láàrin ọ̀sẹ̀ yìí, á ti wà tó lẹ̀ fún mílíọ̀n. Tí n bá pè kò ní gbáko.
Subhanallahi amma yushrikuna.
Kí ló ṣe é?
O ti gba 10 million lọ́wọ́ tèmi náà lọ́sẹ̀ yìí. Àsálàgbà kò ní o.
Iṣẹ́ rọ́ nìkan ló pa, ó tún ṣe sìnẹ́ náà mọ́.
Mi ṣe sínú, mi ṣe sínú.
Ẹ jẹ́ ká jí mọ̀ pé òun fẹ́ mi àbí ó ń ṣe ìyàwó mi.
Mo ti fẹ́ yín rí, Aláàjì.
Èmi ló fẹ́ rí tó rẹ̀ sì ń gbowó lọ́wọ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú
Tó wọ́n ṣàánú rẹ̀ kí ni?
Níbo?
mi, iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù ni.
Èmi kò mọ bí mo ṣe máa ń bára mi nínú àwọn wàhálà báyìí.
Ó lè mọ̀. Èṣù náà ni kò sí ọ lọ.
Ó dá mi lójú pé iṣẹ́ ayé ni, iṣẹ́ ayé ni wọ́n ń ṣe mí ni, wọ́n tẹ̀lé mi láti ilé ni.
Ẹ wò jẹ́rìí. Alájì, ṣé kí n má parọ́ fún yín? Èmi mọ̀ kò ń parọ́, èmi ń lò bẹ́ẹ̀ ni. Owó tí mo ná lórí ẹ̀ ti pọ̀ jù, ẹ jẹ́ kí èmi máa mú lọ ẹ jọ.
La ilaha illallah. Irú eléyìí ti kọjá bẹ́ẹ̀. Àwọn oró tí ń kó àgbákò rẹ̀ yẹn ní alájà yìí mọ̀ ń pa.
Ó ń pa dẹ̀dẹ̀ nù rọ. Ṣé ẹni bó ṣe wà yìí? Ó ń pa Sokoto nù rọ, ó ń pa Calabar nù rọ, kódà ó ń pa Burkina Faso. Àmọ́ èmi ń jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n máa mú nǹkan mi lọ.
Àgbákò ni ọ. Ọ̀làlàsí.
Alájì, irú nǹkan báyìí yóò yẹ yín o.
Ẹ jẹ́ mọ́ mú nǹkan wọn lọ.
Yẹ yín àmọ́ tẹ́ bá lẹ́ẹ̀lẹ́ mánéjì rẹ̀ tán.
Ẹ jẹ́ èmi à mánéjì rẹ̀ jọ torí Ọlọ́run.
Bismillah.
Èmi àgbàkádà ìyàwó kẹta ni, ẹ jẹ́ máa mú lọ. Ó máa tẹ̀lé mi àbí ó tẹ̀lé mi?
Aláàjì, wọ́n tẹ̀lé
Tẹ̀lẹ́la
Ó yá.
mi láti ilé.
tẹ̀lẹ́la
Ẹ́
Tàwáfí, tàwáfí,
bísílà bísílà.
ẹ jẹ́ máa mú lọ.
tàwáfí, tàwáfú, tàwáfú,
Má ta wá fún tẹ̀lé mọ́ báwọn, má ta wá fún tẹ̀lé mọ́.
Ẹ jẹ́ máa mú lọ, ẹ jẹ́ máa mú lọ.
Ẹ jẹ́ kí n gbé ẹrù mi,
tàwáfú.
Ẹ́
Níbo?
ẹ jẹ́ kẹ́rù mi.
Ọ̀nà ni.
ẹ̀bílẹ̀ ẹ má yẹ kó ṣeéṣe o. Ọwọ́ ẹ̀dá.
Ṣé kìí ṣe pé o fẹ́ lálàsẹ̀?
Ọwọ́ ẹ̀dá.
Ṣé kìí ṣe pé o fẹ́ lálàsẹ̀?
Tàwáfú,
Ẹ má ta wá fún ẹ lọ báwọn. Ẹ má ta wá fún ẹ lọ.
tàwáfú.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Pẹ̀lú kù ọ̀rọ̀.
A rè rábúrú.
Aláàjì,
Ọlọ́run àdúró tì yín o.
Ẹ má ta wá fún ẹ lọ báwọn.
dá ọ, ẹ̀yin ọkọ mi, ẹ bá mi bẹ̀rẹ̀.
Tàwáfú, tàwáfú.
Ìyàwó Aláàjì onírọ́,
Níbo? Tàwáfú.
Salamu alaikum. Salamu alaikum.
kí ló ṣe?
Shukran jalla jalal.
Àwùsù billahi nínú ṣàìtọ́nì rọ̀jìm.
Allah lérí ibú lọ́mọ ohun. Subhanallah, ó sì ní gbogbo àwọn èèyàn tó tàwa ó sì dúró. Ó sì bẹ̀rẹ̀ sí ṣe tàwa fún tàwa.
Tàwáfú, tàwáfú.
Mi gbọ́ bí tó ti sọrú rẹ̀ rí láyé.
Kíde.
Aláàjì, Aláàjì, kí ló ṣẹlẹ̀?
Irọ́.
Ẹ ní sùúrù.
Mo ṣàlàyé fún ẹ pé mo nífẹ̀ẹ́ ìwọ náà dẹ̀ mọ̀.
Aláàjì,
Tí mo jàjà rí ẹ báyìí inú mi dùn ni. Màá tọ́jú ẹ fọkàn ara ẹ balẹ̀ ṣùgbọ́n.
ẹ ti dá gbogbo ẹrú báyìí.
Wọlé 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 wọnú mọ́tò lọ wọnú ọkọ̀.
Láìkí gbogbo nǹkan tẹ́ ń ṣe, mi ò láìkí gbogbo nǹkan tẹ́ ń ṣe.
Ẹ lọ Jídé. Àdúpẹ́ o. Jídé, mo ti rí ìyàwó mi o. Àdúpẹ́ bẹ́ẹ̀ ni. Rámọ́ yá wọlé. Rámọ́. Jídé, mi ò rí ìyàwó mi mọ́ o. Rámọ́tù. Ẹ gbà mí. Ibi tí Rámọ́ gbà. Rámọ́. Ẹ fún ọ ní gbúre. Rámọ́tù dà. Rámọ́tù dà. Ẹ gbà mí. Ọmọ yìí ti gbé mi ní gógó. Ó ti gbé mi ní gógó. Rámọ́tù. Ẹ fún ọ ní gbúre rẹ o. Rámọ́tù láyì.
Ó ráyé ẹ lóde.
Kò ní dá fúnra mọ́ o. Rámọ́ fẹ́ jẹ́ mi gbé.
Ìyàwó Aláàjì onírọ́ tó ń fi ránṣẹ́ fàárí.
Kí n pàlájì ni.
Ó ráyé ẹ lóde o. Bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan
Ẹ Ọlọ́run,
Kí ni?
òtítọ́ yóò bá.
mo dáràn.
Kí ló ṣẹlẹ̀?
Ah ah, o mọ̀ mi.
Ẹ mọ̀ mí ni níbo? Tàtú nìyí, kí ló ṣe?
Ọ̀ lè dá mi màmá àwa tó ti gba nǹkan lọ́wọ́ ẹ pọ̀ apọ̀ apọ̀ ò lè dá mi mọ́ ọmọ mi.
Mi ò mọ̀ yín.
Ọmọ bàlá gold.
Ẹ ṣé gan ni. Ramat lorúkọ mi látọ̀dọ̀ àwọn Dérayọ̀.
Okay. Oh, Dérayọ̀ kan náà.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé òun ló fún yín nọ́mbà mi nìyẹn.
Ẹ wo, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, òun kọ́ ló fún mi nọ́mbà yín o. Mo mú nọ́mbà yín lórí fóònù ẹ̀ ni, torí mo mọ̀ pọ́dọ̀ yín ni wọ́n ti máa ń ra gold.
Yóò ń ṣe wàhálà, kò sí problem. Báwo ni mo ṣe wá lè help yín báyìí?
Ọ̀rọ̀ gold náà ni mo bá wá.
Ẹ̀hẹ́n. Ok. Èwo lẹ fẹ́ ń bẹ̀? 18 karat wà, 21 karat wà. Bí bá ṣe fẹ́ sí, iṣẹ́ táwa ń ṣe náà nìyẹn, àníṣẹ́ mi tá à ń ṣe.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò wá ra gold. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ rent ẹ̀ ni. Nítorí gbogbo eléyìí tẹ́ rí lọ́rùn mi àti gbogbo ara mi yìí, epo ni, kò ń ṣe original. Mo dẹ̀ fẹ́ upgrade, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní lò òróró. Ó yé yín náà o.
CR7 nìyẹn. Kò lè yé yẹn, má worry. That's not a problem. But to be sincere, mi ò ṣerú nǹkan bẹ́ẹ̀ rí o, but
Okay. Ẹ wo, mo máa compensate yín dáadáa o. Mo máa ṣọmọ dáadáa, mo máa ṣọmọlúàbí fún yín.
ó túmọ̀ sí pé a lè máa tẹ́ni lẹ́sùn nìyẹn.
A bá dẹ̀ fẹ́ gbá bọ́ọ̀, a lè máa gbá lórí field tó ní foam.
Ẹ wo, ẹ kúrò ń bẹ̀. Èmi ò ń ṣọmọ àgbékọ́rùn lọ sóko o. Ah, iṣẹ́ tèmi pọ̀ ju iṣẹ́ tẹ́ lè gbé lọ. Ṣe rí dream mi, ó dàbí drip fẹ́ni tó ní typhoid. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ fall sí category yẹn, kẹ́ má lọ gba sick bed.
Ẹ bọ́lẹ̀ ń bẹ jàre, kí ló ń ṣe yín gan? Ẹ mélòó mélòó ètè táwa ti jẹ, àti jẹ tèèyàn dúdú, àti jẹ tèèyàn pupa. Kódà mo ti jètè màálù, ẹran kékeré ò ká mi lẹ́nu mọ́.
Ẹ wo, ẹ jẹ́ ká kúrò ń bẹ̀. Àkámọ́ kì í ṣọmọ àká. Let's go straight into business.
Ẹ a jẹ́ pé a tún máa tún ìrìn wa rìn lẹ́ẹ̀kan nìyẹn, torí pé ìgbà tí mò ń bọ̀ mi ò kó gold wá. Èmi kàn rò bóyá ẹ kàn ní pé ká ríra ká dẹ̀ bọ̀, ìgbà tó ti rí bó ṣe rí, there's no problem, a máa tún rìn àjò wa rìn nìyẹn.
Ah. Ẹ̀yin ò ń ṣe wàhálà. A máa tún meeting ṣe, kò sí wàhálà ń bẹ̀.
And I'm sorry for not having two cups here.
No, it's okay.
Mi ò mọ̀ pé o máa plan fún.
Kò sí. Kò sí ṣòro.
You look so beautiful, by the way.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé, mo dúpẹ́.
Àwọn eighteen karat tí mo sọ lélẹ̀. But méjèèjì 21 21. Ilé náà ó bad.
Ah, eléyìí náà fine. Earring tí bá lò báyìí máa jáde tán.
Ilé náà wà òkè gan.
Èmi tí mo tiẹ̀ like àwọn earring ńláńlá. Ah, gbogbo ẹ̀ ló fine. Gbogbo ẹ̀ ń ṣe mí kámi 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 báyìí ni. Mi ì tẹ̀mí eléyìí tí mo fẹ́ mú.
Ilé wa lélẹ̀, wọ́n ti ń débẹ̀ rárá bó ṣe wà yìí, ó lọ fà gan.
Ah,
Tóun ò bá yọ mi ò kí ń gbé jáde.
ah, ṣé tọrùn náà lélẹ́yìí?
Bẹ́ẹ̀ ni.
Wow! Ẹ máa wo eléyìí o. This is beautiful.
Yeah, it's so fine.
Ah, mo like eléyìí o. Ṣé o ní tetí náà?
Àwọn onínà ó wà ń bẹ̀.
Ah, wow. Ah, eléyìí ni mo fẹ́ o.
There's no problem.
Eléyìí ni mo fẹ́ o.
Kò sí wàhálà. Ìtẹ́ bá ti mú bẹ́ẹ̀ náà ni.
Ah, ah, ó fine gan ni o. Eh.
Ẹ ní ilé wà òkè. Ilé wà òkè gan.
Ah, irọ́, eléyìí ni mo like. Ẹ wo eléyìí, ẹ wo colour ẹ rí ni. Tí bá lò lásán, ó máa jáde tán lára mi ni o.
Ó fine gan, ó fine gan.
Ah, ẹ wo. Ah, ọmọ tán, ó dúró lára mi gidi ni.
But èyí tẹ mú yẹn, ah, ó lọ fà gan because normal normal tí mo bá fẹ́ tà, mi ò lè gbà dín 20 meter, mi ní parọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ rent ẹ̀ fún mi kí n fún yín 200,000.
No, mama, kò lè lọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ san 500K.
Ha! 500K, ibo mo ti fẹ́ rí? 3 days lásán mo fẹ́ fi rent kìíní, má dá padà.
Because mo ìwà egun ẹ̀rù gan ń bà mí. Ẹ mọ̀ pé èèyàn burúkú ti bèèyàn rere jẹ́. Ẹ mo sọ fún yín jọ́ sínsìn kí mi àti yín ká jọ wà ká mẹ́rù lẹ̀. So that tí má ti ń fún yín, màá mọ̀ pé okay, mi náà jèrè nǹkan kan, ìyàwó mi náà mò ń fún.
Ẹ wo, ẹ fọ̀rọ̀ ẹrù lẹ̀, ẹ fọ̀rọ̀ ẹrù lẹ̀. Mo tún sọ fún yín bó ṣe ń lọ. Ẹ máa gbádùn mi o. Ọlọ́run, ẹ sì máa jèrè mi.
Ah, 200K tẹ fẹ́ fi lẹ̀ yẹn, no wàhálà, but tẹ bá sì lè ṣe ti bí yẹn náà, ó máa tún bí yẹn máa fi lè.
Honestly. Ẹ gbàgbé tibí, ẹ gbàgbé tibí, ẹ fún mi. Ah, 200,000 fún rent fọjọ́ mẹ́ta. Ó sì wà okay.
Ẹ ṣe wá nǹkan tó wà níbẹ̀ ni pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín o.
Ah, mo like ẹ.
Mo fàṣíwájú ẹ̀dá bẹ̀ yín o. Dílà lèmi náà. Mo ṣe wà yín bí ẹ̀ èmi náà ń gbà, mo fi ń fún yín. Torí bóyá wà yín sìn, ẹ mọ̀ pé kò ní dáa kí èmi náà tún lọ lose ọ̀nà méjì. Mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́sìn bá mi o.
Ọmọ dáadáa ni mí. Ẹ̀sìn ò lè bá yín.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ah, láyé láyé.
Ẹ jẹ́ kí everything kó wà normal.
Bẹ́ẹ̀ni.
Bá ṣe jọ bẹ̀rẹ̀ mọ̀ pé ó ti wà, ẹ ti jẹ́ kí n mọ̀ báyìí sí pé strictly business ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan míì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ so ẹ̀yin náà ẹ
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
má gbẹ̀jù mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Àwọn ọmọ dáadáa ni mí, kò sí wàhálà.
Ah, ọmọ, idán ńlá lẹ mú yìí o, Ọlọ́run. Ah, mo fẹ́ fílẹ̀.
Má dá padà, ọjọ́ 3 péré náà ni, má dá padà.
Ah, ìwà ẹ̀ wọ́n ń rush ẹ̀ gan ló ń ṣe mí bákan, Ọlọ́run. Ah,
Ẹ fún mi.
ẹ ní sùúrù. Ah, ọmọ, ẹ jọ̀ọ́, ẹ má dojú tì mí torí Ọlọ́run.
Mi ní dójú sí yẹn, má worry.
Ẹ̀yà ẹ sáré sowó yẹn sáza nísìn.
Ó yá, màá send ẹ̀ sí yín báyìí.
Ọmọ má jẹ́ kí tèmi ó ta báyìí. Ọlọ́mọ má ba tèmi jẹ́, ọmọ yóò gbé kọ̀. Ilé yóò gbé kọ̀. Kò gbé kọ̀. Ah, torí Ọlọ́run. Torí Ọlọ́run mo rẹ̀ dábọ̀ gbogbo eléyìí. Ẹ mo try láti avoid gbogbo eléyìí. Ah, tí mi ní padà sí Ìlọrin báyìí. Ah, ah, Ramat jọ gbé kọ̀ mi. Tó bá gbé kọ̀ mi ló lè pè mí. Jọ. Ah, eléyìí ò tún gbé sẹ́. Kò tiẹ̀ gbé rárá, kò tiẹ̀ ṣe sì gbé rárá. Ẹ́n torí Ọlọ́run mo tún lo private number lu gbogbo ẹ̀. Mo mà dá mi padà ṣẹ́ṣẹ́ àárọ̀ torí Ọlọ́run. Ẹ́n mo dẹ̀ sọ èmi náà hustle kìíní ni. Mo hustle kìíní ni torí Ọlọ́run. Ẹ́n ah, Mo ọ́sùn kìíní nítorí Ọlọ́run ẹ́ gbèsè lélẹ̀ mi kọ́ mo ní góòlù kí èmi tẹ́mi náà mi náà ń gbà mò ń gbà mò ń gbà mò ń gbà mò ń tún. Ah, Olúwa, ọ̀sùn ló fẹ́ bá mi dé gbogbo ilé báyìí ẹ́. Mo dẹ̀ sọ mi ò ṣe gbogbo mi ò ṣe léyìí rí ẹ́. I never do this kind thing before. Mi ò ń yáyàn ẹ́ lẹ́yìn kí n ta kí n gbà pé ó ṣe lògùn fún mi nìkan kò yé mi ẹ́. Ó ti lògùn fún mi ní sẹ́ẹ̀, ó ti lògùn fún mi ní sẹ́ẹ̀, ó ti lo mo ti gọ́ra mi ní sẹ́ẹ̀. Ah ah, àní kò gbé sẹ́ẹ̀. Ah, táyé mi ò ti bàjẹ́ báyìí. Báwọn yẹn fẹ́ bẹ̀rẹ̀ báyìí, báwọn yẹn fẹ́ bẹ̀rẹ̀ báyìí, torí Ọlọ́run, torí Ọlọ́run, ọ̀sẹ̀ méjì lélẹ̀, torí Ọlọ́run, mo ní láti dá kíní ìpadà tí mo náà ti lọ gbà á. Àbí kí ni mo gbélé báyìí? Ah ah, Olúwa o, Olúwa o, ah, kò gbé kọ́ mi, kò gbé kọ́ mi, eléyìí ò dáa. Ṣàánú mi ìyá mi, jọ̀ọ́, gbé gbé torí Ọlọ́run. Ah ah, tèmi ti bàjẹ́.
Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, abẹ́rù mọ́.
Ẹ ya jọjọjọjọ, má jẹ́ ó pẹ́ jọ. Góòdì mi dà, góòdì mi dà. Wọ́ báràkì, báràkì ò jìnnà sí bíbí o, báràkì ò jìnnà sí bíbí o. Èmi ò lọ pè wọ́n wá o, torí mo mọ̀ pé bá ń fọwọ́ kàn yín nísìn ẹni wọ́n nu obìnrin mi ò ní àjọ tuntun ọlọ́pàá lọ yanjú ẹ̀ sísìn.
Ẹ ní sùúrù, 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 ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ó dáa, ẹ lò ní góòdì yín gbà yẹn.
20 million bó ti di 24 million báyìí, ó ti àmọ́ tó ṣẹlẹ̀.
Ha!
Má wọrí, ah, san 20 million tó bá dé náà torí Ọlọ́run.
Ha!
Bá ń san, bá ń san, bá ń tẹ, bá ń tẹ torí Ọlọ́run, bá ń tẹ, dákun torí Ọlọ́run.
20 million, 24 million. Níbo mo ti fẹ́ rí? Mi ò plan pé mo fẹ́
Ìgbé góòdì mi wá, kò sí wàhálà, kì í pẹ́ jù. Ohun tó sọ mí dà, ó ti sọ mí dẹ̀ darun ilẹ̀. Mo wẹ́ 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 torí Ọlọ́run, ó ti báyé mi jẹ́.
Èmi náà wá yín, èmi náà wá yín.
Mo wá mi wèrè, bá ń gbé owó mi àbí kó bá gbé.
Ẹ yẹ, ẹ ní sùúrù, ẹ má pariwo, ẹ má pariwo, ẹ ní sùúrù.
Dákun mọ́jọ.
Má sanwó yín, ẹ ní sùúrù.
Ọlọ́run wá, ó yá, ó yá, má bá ń tẹ. Ọlọ́run, ọlọ́pàá pólísì yẹn ò jìnnà sí bíbí, ká ló yanjú ẹ̀.
Ẹ ní sùúrù ṣé àní ẹ fọ̀rọ̀ ọlọ́pàá lẹ̀.
Tọ̀ bó jẹ́ báràkì náà ni. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, má bá ń tẹ.
Ẹ ní sùúrù.
Alákòóbá, alákòóbá, ó lè, ó lè, ó lè, ó lè.
Èmi ò plan gbogbo ilé ọ̀tọ̀ lílé tí mo bá bọ̀ ọ̀tọ̀ ní nǹkan tí mo tún pàdé sí.
Ẹni tó bá rí báyìí kò ní mọ̀ pé ó lè ní.
Mi ò kí ń ṣọlẹ̀.
Bó ṣe wà yìí kò lè mọ̀ pé ó lè ní.
Mi ò kí ń ṣọlẹ̀, ẹ fún mi.
Ojú rẹ̀ ojú lè rárá rárá. Ẹ wo nǹkan, ó yá, bá ń tẹ, ó yá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Máa fún yín 15 million báyìí. Màá wá fún yín ní nọ́mbà tí mo lóun sí, so ẹ pè mí, màá wá fún yín balance yín.
15 million tí èjò pé yín tí mo lè fún 2 million tó kù. Ó yá, má ṣe yọnu, mo tún lè wọ́ ọtí báwọn. Ó yá, down down down.
Kò
Èmi náà ti ń wá yín látọ̀.
Ó wá mi, ó wá mi jọ, ó wá mi.
Mo wá yín.
Ó lè ní, ó wá mi, ó lè ní, ó wá mi.
Ojú wò ẹ́ o, àwòkọ́ṣe ló yẹ kó jẹ́.
Rọ́ọ̀sì, ó wá mi.
Ìyàwó Aláàjì onírọ́. Ẹni kọ ebè igba kan tó lóun kọ ebè igba mẹ́rin, tébè igba kan bá tán, ó máa jájó lójú, torí gbogbo ọdún tó kù ni ó fi febi panú. Kí ló fi rọ́ṣe? Àǹfààní wo ni rọ́mọ dà fún ẹ?
Gbangba, it shall be permanent. What the Lord has done for you, it shall be permanent. Ẹ̀yin ló ń jẹ́ bẹ́ẹ̀, ìṣe permanent mọ́ yín lára.
Jọ tí mi bá yáwó, kí la fẹ́ jẹ? Kí la fẹ́ jẹ nínú ilé yìí?
Ìwọ tó jẹ gbèsè, òbéèrè kí ló jẹ? Ló jẹ ṣíàmà náà, tó bá tọ́ sí mi máa tọ́ sí ẹ. See confidence where you born, where you call am daughter, talking and backing to us like chihuahua dog.
Every month from state to state ló ń lọ fún trials, wọn ò pè é padà rí. Àbọ̀ pè é padà, wọn ò fún ẹ lówó, ò sí nǹkan kan.
Ok, látọjọ́ tó ti bí tó ló jí, kí ni nǹkan tó jí sí? Ṣó jí sí nǹkan rẹ̀ kankan rí?
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Èmi àtẹ̀gbọ́n ẹ̀, àwọn bíbá yìí, àwọn bá mi nǹkan ṣe máa dáa, bá ṣe máa rí owó, ìwọ ń dá wa padà sẹ́yìn.
Read my lips, you are in pepper soup today. Sílẹ̀, ó rò pé làá ṣe. Owó tí ìyá ẹ̀ jẹ wá, òní ló máa sọ.
Wo sí.
Ẹni tí ò bá wá sáyé tí ò bá ní owó, ayé asán ló wá o.
In our time now.
Màmá Jídé, Màmá Jídé, jẹ́rẹ̀ síta, ìwọ ni mo wá rí. Ọ̀rẹ́ wo lẹ ṣe gan tí yóò kò ṣe rẹ̀?
Oore wo lèmi ṣe tí mo fẹ́ jókòó?
Yes!
Ayé mọ̀ ìpẹ́ yẹ ní Èdùmàrè.
Ingrate ni ẹ. So torí pé o ti lówó báyìí, rò pé o ti arrive. Ó rò pé o lè bá anybody sọ̀rọ̀ anyhow, most especially àwọn tó ti help wa.
N ò ríro èyí rí. Mo rórí olóńgbò látẹ.
Ọ̀rọ̀ rẹ̀ fámójútó. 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 Kí ló ṣe ẹ́ tí ó ṣe nìkan rí? Irọ́ ló fi yangàn kiri. Kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kò lópin. Kò sóhun tó lọ títí. Bèbí òrékelẹ́wà. As you